Fẹ́ fi kò rí. Mo ní àpéjọpọ̀ wa o, iye òye o, orí la fẹ́ fi kò rí. Ìpàdé àwọn ọ̀jọ̀gbọ́n rèé, ìpàdé yìí o kò ní tú. The meeting, yeah, the meeting, ìpàdé wa kò ní tú. Ẹja foríkorí kájọ fọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀. Ẹja kọ sinimá tó lè mọ́gbọ́n wá. Àwa àgbààgbà òṣèré là ń bẹ̀ bí. A fẹ́ kọ sinimá tó lè mọ́gbọ́n wá. Ẹ wá nǹkan fìdílé fìdílé fìdílé. Gẹ́dẹ̀ máa ń bá wa ká lọ. Mo lẹ́ mú gègé àtiwé. Gẹ́dẹ̀ máa ń bá wa ká lọ. Bó bá jẹ́ tèrè. Àwa gangan la lérè. Yóò yóò yóò. Àwa gangan la lérè o. Mo ní bó jẹ́ tèrè òye. Àwa gangan la lérè. Bó jẹ́ tìtàn. Àwa gangan la lérè o. Ẹ mọ ríran wò sẹ́ o. Ẹ mọ ríran wò. Ẹ ó ríran wò. Ẹ mọ ríran wò. Ẹ mọ ríran wò. Ẹ ó ríran wò. Ìran wa. Ẹ mọ ríran wò. Mo lẹ́ mọ ríran wò. Ìran wa.
Ọmọ rẹ̀ sì gbá yìí o.
Director, Mo fi pé ẹ máa ti ṣetán ní ìṣẹ̀lẹ̀ dẹ̀ ń jẹun bí.
Yeah, bóun. Rárá. Ẹ̀yà ní ká sáré jẹun á tó bẹ̀rẹ̀ náà.
Kẹ́ tó bẹ̀rẹ̀ kí ni?
Àwọn kò kúrú àbí gbèsè dànù.
Mo ní kẹ́yìn dákẹ́. Bọ̀dá mi kẹ́ dákẹ́. Bọ̀dá mi PM. But ẹ wo gbogbo oúnjẹ tí mo rà. Ẹ wo gbogbo provision tí mo ṣe. Ẹ wo ẹnu mi, ẹ wo ẹnu ọkọ. Ṣé rò pé bẹ́ẹ̀ ni mo ṣe láwọ́ tó ni? Tí ó bá jẹ́ pé nǹkan tí mo ní kẹ́ wá bá mi ṣe, mo wà nílé látàrọ tí mo rò pé ẹ máa ti ṣe nǹkan tá a fẹ́ ṣe, ẹ máa ti fẹ́ parí ẹ̀. Ẹ wá ń jẹun bí àwọn náà gbóúnjẹ wọn ń jẹ. Àwọn tó yẹ kó tún jẹ́ kí everything fast, wọ́n tún ń jẹun tó jẹ́ ẹ̀gbọ́n mi blood mi.
Oúnjẹ yẹn náà ni tọwọ́ gbábọ́ ló ti bẹ̀rẹ̀ sí jẹ́ tó ń bò pèlè ńláńlá. Ìwọ náà ló pè é, ìwọ ló lẹ́gbọ́n ẹ̀ ló lè pè fún wọn wá. Àmọ́ dúró náà, àbọ̀ abá ní gbogbo yẹn náà. Ẹ ṣe sùúrù.
But Mr. Gabriel.
Ṣe sùúrù náà Kẹ́mi. Wá, ẹnu la fi ń jẹun, etí la fi ń gbọ́ràn. Ṣé ò ń gbọ́? Ẹ̀yà fún wa story, à ń gbọ́ ẹ.
Ó dẹ̀ pẹ́ fún ni. Gbogbo nǹkan tí mo rà á lẹ́yìn, ṣé rò pé bẹ́ẹ̀ náà ni mo ṣe láwọ́ sí ni? Tí ó bá jẹ́ pé torí nǹkan tí mo fẹ́, tí mo ṣe torí pé yìí, ẹni kì í fún yín story, mo ní fẹ́ story, mi ò ní story kankan náà. Ṣé fẹ́ gbọ́? Ọjọ́ kan péré ni Rónkẹ́ Odùsànyà ní pẹ̀lú mi.
Gbọ́.
Ẹ wá wo time sìn.
Ọ̀gá, kí ló dé? Ṣé tó ti ń ṣe pàdé fún speed conference ni?
We had an agreement for one day. Ọjọ́ kan sọ. She paid for one day.
Ẹ̀kọ́ àti ìyàṣẹ́. Ó ti dàrú mọ́. Ẹ gbọ́, ta ló ní story ní Rónkẹ́? Ìwọ ńkọ́?
Mi ò kó bàbí wa.
Ẹ tún kó sweet ní. Kí ló dé tẹ̀ ń kó wẹ́wẹ́?
Fẹ́ ní ilẹ̀ náà.
Ẹ bá ń kó.
Ẹ gbà. Mo fẹ́ ní má tiẹ̀ sọ̀rọ̀, má jẹ́ kí n má sùn.
Èmi ní story kan.
Àwẹ́à.
A rí village ńlá kan.
Wọ́n ṣe voice note ọmọge kan yá.
Ẹ jẹ́ kó
Èmi mi sọ fún ọ̀rọ̀ fẹ́ fi láfisẹ́lẹ̀ ọ̀rọ̀ tí àbọ̀ abáni náà mò ń bọ̀. Ẹ fún wa story ń bọ̀ ẹ.
Àwọn rí kárátà Kẹ́mi, ó jẹ́ èèyàn kan tó burú gan. A rí tó di irun àdìmọ́lẹ̀, a dẹ̀ máa kọlà fún un. But bí story yẹn ṣe wù mí, mo fẹ́ jẹ́ ká ṣe ní ìbejì. Ká wá wé èèyàn kan tó lè burú bíi tiẹ̀.
Ẹ tó máa ní energy bíi tiẹ̀.
Tó lè ṣe kárátà ìbejì. But ní bẹ́ẹ̀ ṣe ń wò, mo rí Mide Martins.
Okay.
So that ẹni tó burú dáadáa tó lè jọ. Mo tún wá ronú Wùnmí.
Oh, good. Yetunde Wunmi, right?
Yétúndé Wùnmí báwo? Wọ́n ní èèyàn tó máa jẹ́ bí irọ́ ẹ̀ tán jọ tán lè ṣèbejì. Ṣé Yétúndé Wùnmí náà máa fi ṣèbejì wọn?
My bad. Mo rò pé màmá náà sọ.
Kí ló dé ń ṣe báyìí?
Mọ́mí ẹ̀ ni mo gbọ́.
Mọ́mí.
Ìbáwo ṣé ké tí sápò
Ẹ ti fa wèrè lọ́yàn. Ọlọ́run gbọ́.
Pèsè ẹ̀yin dákẹ́ ẹnu yín ṣájẹ́lẹ̀ bá pè.
Uncle, Wùmí torí ọlá lèmi fẹ́ sọ. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí wọn àwọn àbáyé. A rí ọmọbìnrin kan, ó ń bá ìyá wọn fa wàhálà. A wá rán wọn méjèèjì, àwọn ìbejì méjì yẹn, wọ́n ń bọ̀ tìjàtìjà.
Láwọn ọmọ òfò tó tẹbí, ọmọ yín gbowó lọ́wọ́ ọkọ mi, ó gba ọkọ mi lówó tá fẹ́ fi rán ọmọ skul. Máa gba owó mi ká tó kúrò bí lẹ́nìí.
Ìyá àbúrò, ẹ ní sùúrù.
Sùúrù sùúrù wèrè wo ní kíní? Àwọn ọmọ òfò tẹbí tá lè tọ́, ẹ wá ní kíní sùúrù. Mo máa gba owó mi kí tó kúrò bí.
Ó dà, ẹjẹ kan dé.
Mi ò ní gbà, ìyá máa gbowó mi. A máa gbowó kí tó kúrò bí. Irú wèrè wo nìyẹn? Àwọn ọmọ òfò tẹbí, àwọn ọmọ tẹbí tẹ̀ tọ́, àwọn ọmọ tẹ̀ ní jẹ̀rẹ̀ tẹ́ máa fojú sunkún ẹ̀. Wọ́n gbọ́kọ́ mi, àwọn ọmọ olórí burúkú, wọ́n gbọ́kọ́ mi, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀.
Ṣé o mọ̀ pé ní wọn ló wà ṣá?
Ìgbà yẹn wọ́n kọ́, kí ló máa ṣe fún mi? Ìgbà yẹn wọ́n kọ́, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù, máa gbowó mi lẹ́nìí. Ṣẹlẹ̀ ìyá wèrè ni.
Mo mú ẹ, ó yá, ẹ lọ.
Ṣàdédé náà dé ló ń pariwo, ó gbowó lọ́wọ́ ọkọ òun, ó ṣe kinní kan, èyí ọkọ òun kò mú jáde, èyí ẹ tó gbowó lọ́wọ́ inú ẹ̀yìn méjèèjì mi ò mọ̀.
Èmi àtọkọ mi la jọ wá.
Ẹ ò mọ́kọ òun jáde.
Èmi rè.
Òyìnbó mi, ta lọkọ?
Ọkọ mi rè, adé orí mi.
Bẹ́ẹ̀.
Ó lórí ọkọ yìí.
Kí ló tẹ fi sọ bẹ́ẹ̀? Màámi.
Ẹ gbọ́, ta ló gbowó lọ?
Èmi ni ẹyẹ méjì ò ń jàṣà, ọmọ Kẹ́hìndé yìí gbẹ̀gbọ́n náà ni. Bíbí jẹ́jẹ́ mi mò ń lọ níbi tẹ́ ẹ rán mi. Lọ ẹni tó pè lọ́kọ ẹ̀ ń ṣàdédé kò mí lọ́nà. Ẹ o, òun fẹ́ máa bá mi dọ̀rẹ́. Mo dẹ̀ sọ fún wípé mo kọ́kọ́ wò ó, mo fẹ́ fún lésì kan tó jẹ́ pé tó bá máa fi délé, tó bá máa fi ròyìn fúnyàwó ilé ó máa lọ kú.
Ó máa lọ kú ni,
Torí ẹ̀ náà mo ṣe ní Táíwò táyé lójú ẹdún jọ bí ọba ọmọ, ó dẹ̀ gbé mi débẹ̀.
Màmí.
Wípé ẹ ṣe fọ́ létí kẹlẹ́ dànù.
Màmí, èmi ni mo gbé Kẹ́hìndé débẹ̀. Tẹ́ máa wo ọkùnrin yìí, ẹ wo dáadáa o. Tẹ́ bá wo bó ṣe rí, ẹ rí i pé àná kò lánàá, kò jọ ẹni tó tún lé ní. Àmọ́ tẹ́ bá wá wo ṣàákún ọjọ́ ọ̀la ẹ̀, ẹ rí i pé ó rọ́jọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la yẹn lèmi wá tẹjú mọ́ ni mo wò pé ah, ìwúlò rèé, ọmọ yìí máa wúlò. Bẹ́ẹ̀ mi ṣe gbé Kẹ́hìndé débẹ̀ Ó lọ́la, màmí, òun ló kówó wá fún wa.
Ṣé pé ó ní ọ̀la? Ẹ ọ̀la jù wá lọ lóòótọ́ náà.
Jọ ṣé máa ń bá yọjà sí nǹkan téèyàn bá yọjà? Ṣé máa ń bá yọjà sí nǹkan téèyàn bá yọjà?
Lówó tó yẹ ká fi sanwó skul àwọn ọmọ wa lẹ́yìn gbà, máa gbowó kí tó kúrò bí lẹ́yìn.
Ìbọn mo fi gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ máa fún wa lówó wa lẹ́yìn.
Ẹ máa fún wa lówó wa.
Ẹ máa gbowó wa dédé.
Àyùn bá rí ẹ̀.
Pé wọ́n gbẹ̀bọ̀ sí ẹ lórí ká fi gbowó lọ́wọ́ ẹ̀ ni. Ṣé àwọn bàbá tiẹ̀ jẹ́ ká gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ká gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ? Mo máa gbowó mi kí tó kúrò bí. A máa gbowó wa lẹ́ni. Mo máa gbowó àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù, àwọn ọmọ rádàrádà. Wọ́n pè mí o, àwọn ọmọ òfò. Mo máa gbowó mi. Yé! Mo kú, owó pa mí o. Àwọn ọmọ òfò ti pa mí o. Yé! Àwọn ọmọ burúkú ti pa mí o. Mo kú o. Yé! Mo ti kú, wọ́n ti pa mí. Àwọn ọmọ wèrè pa mí o. Wọ́n pa mí o, mo kú o. Àwọn gbowó wa. Àwọn gbowó wa kátó kúrò bí. Àwọn ọmọ òfò.
Iná ń jó ń jó, ògiri òòsà o. Iná ń jó, iná.
Tí ẹ bá ti pé bó ṣe jẹ́, torí pé ìfẹ́ rẹ ó ti gbilẹ̀ lọ́kàn mi débi pé bóyá kí n gbà ọ́ lọ́wọ́ balẹ̀. Kọ̀ọ̀kan kí ẹ máa ro kúrò lórí ìlú ni o. Èmi bá ní bóyá kí balẹ̀ kú dànù, kí n sọ lóko. Ó tọ́ ni, ìfẹ́ rẹ ti wà lọ́kàn mi bí kí balẹ̀ kú kẹ́mi sọ lóko ni.
Ó sì wá mọ̀ sọ báwọn.
Ẹ kò dà, èmi ò sọ bẹ́ẹ̀. Kò sígbà tán ní síwájú olúwa ẹ̀ lọ́nà.
Àní ó mọ̀ sọ̀rọ̀ báwọn
Kò dà, èmi ò wá sọ bẹ́ẹ̀. Ayé ìgbà kan náà máa sọ pé ìyàwó baálẹ̀ lájẹ. Eléyìí ṣe pé ọ̀rọ̀ ìyàwó baálẹ̀ lájẹ, ìyàwó baálẹ̀ ní dọ́gì lélẹ́yìí.
Kò sájẹ kankan bì kan. Mọ̀ rò kúrò kábíyèsí.
Èmi ò tiẹ̀ ro kúrò wọ́n.
Já rọra mọ́ ọ sí bá a ti ń ṣe ká mọ̀ rọra yọ̀ jẹ bá a ti ń yọ̀ jẹ yìí ni o.
Èmi ò ro kúrò wọ́n. Ayọ̀ ayọ̀ jẹ ni, àmọ́ tí nǹkan bá dùn, àmọ́ nǹkan á dùn jura wa lọ. Ẹ wo, wọ́n lè ti mọ wọ ní àgbàlá ọ̀dọ̀ yín lọ. Yá tètè ṣe ń tà sí kọ́ lè torí Mo kúndùn ẹ̀, mo ti mọ̀, mo kó mu àjọ ládéhùn ni.
Okúndùn kínní yìí.
Mo ti mọ̀, mo kó mu. Ìwọ náà sáré sáré sọ tí ẹ rí gbogbo kíní àwọn lẹ̀kẹ̀ tó ọmọ ń kó sọ́wọ́ yìí. Ìgbà tó bá tó wá mi, inú máa ń bí mi ni. Olórí wo, olórí wo, olórí tí ń gba dọ́gì. Bọ́ lẹ́kẹ̀ẹ́ sí
dáadáa. Lára rẹ.
Tú.
Bá a bá lè tú. Gbogbo ohun tó ń bò nínú ayé rẹ ni ó di ṣíṣí lọ́wọ́ kan.
Mo dáràn. Ẹ ọ̀rọ̀ méjì.
Bọ́ ọ bá lè tú.
Ẹ pẹ̀lẹ́.
Iṣẹ́ oríran wa là ń ṣe.
Olórí tiẹ̀ ti ta.
Ẹ pa mí sílẹ̀, mọ́ pa mí.
Mo dáràn.
Kéré o.
Ẹjọ, ẹjọ, ẹjọ.
Lónílé.
Ẹjọ, ẹjọ, ẹjọ.
Lálejò.
Ẹ gbé.
Ìyàwó baálẹ̀.
Ẹ wo bí kí kọ́sítọ́ọ̀mù mú yàn gan, ó sàn ju kẹ́yìn mú yàn lọ. Ẹ kò tú ẹ ah mo dáràn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan, baálẹ̀ ló ràn wá. Wọ́n wá ṣé baálẹ̀ wọ́n wá ṣètùtù tí babaláwo ni mí. A ní kẹ ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́wà.
Kéré o.
Ẹ sàlẹ̀ ríra lẹ́kùn kájọ ní dáìlọ́gù.
Kò gbọ́dọ̀ pẹ́.
Kò gbọ́dọ̀ pẹ́ o.
Kò gbọ́dọ̀ pẹ́, kò gbọ́dọ̀ pẹ́.
Àwọn EFCC ti dé. Àìsí yàyà bìlú ń bo la fẹ́ ságbà báyìí. Ẹja pàdé lẹ́kùn ẹja jọ ní dáìlọ́gù.
Ó yá afárá.
Ẹja pàdé lẹ́kùn.
Àbí ká lọ bẹ. Ṣé ká bẹ?
Irọ́, ẹ má bẹ̀, ẹ má bẹ̀.
Ẹ má bẹ.
Láì ṣe sí kò bẹ. Ẹjọ́ ayé mi padà yá báyìí.
Lónílé.
Ọ̀rọ̀ méjì, ẹ má bínú. Wọ́n ní tí ẹlẹ́bi bá ti mọ ẹ̀bi ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, torí ẹ̀ náà ni mo ṣe ń bẹ̀ yín. Kẹ́sì náà wò mí tiẹ̀ tí lọ jìnnà, ẹ rí i pé ńgbà tẹ́yìn náà dé orí àátúrò àátúrò lẹ bá wa, kì í ṣe pé bóyá ẹ bá mi ní orí rẹ̀ gangan. Ẹ mo bẹ̀ yín ni.
Ṣé ká kúkú mú un lórí pé olórí ń túrò lọ́wọ́ òun la bá ká máa sọ kiri? Torí ìtẹ́ ń sọ pé wọn ò bá yín lórí ẹ̀, kí ni ìtumọ̀?
Irọ́, ẹ má wulẹ̀ lọ́bẹ̀.
Kéré o.
Irọ́, irọ́ sẹ́, òun náà ni mò ń sọ pé ká fi ṣe.
Ṣó o ṣẹ̀ wá ni? Ó ṣe.
Èmi náà sọ pé èmi irọ́, mo ṣẹ̀, mo ṣẹ̀, ẹ mo ṣẹ̀.
Ó ṣe. Ó ṣe. Ṣé o mọ orí ẹ̀ṣẹ̀ tó ṣe?
Ẹ kò sí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ náà, èmi ti ẹ̀ṣẹ̀ náà ṣe é rí i pé ó ṣẹ̀ fẹ́ túrò ni o.
Ha!
Ó fẹ́ túrò.
Ẹ̀ṣẹ̀ mẹ́ta ló ṣẹ̀ o.
Ẹ̀ṣẹ̀ mẹ́ta, ó fẹ́ túrò ni, èmi kò tí ì Lẹ́fi dé.
Táyé gbé débẹ̀.
Ẹ̀ṣẹ̀ mẹ́ta.
Ok.
Ẹ̀ṣẹ̀ kínní, ta ni ẹni yẹn àti pé báwo ló ṣe jẹ́?
Ẹ obìnrin ni a jọ wà nínú yàrá tó fẹ́ tú.
Èmi rò pọ́kùnrin ló fẹ́ túrò àbí ló ti túrò ni.
Bobrisky kan mo pè wá láì fún láwọ́ọ̀dù obìnrin lájọ ẹ ọ̀dà ẹ àtọ̀dọ̀ baálẹ̀ ló ti wá.
Baálẹ̀ ni ìyàwó baálẹ̀, ìyẹn ni pé kí ni wọ́n pe baálẹ̀? Báwo ló ṣe máa ń pe baálẹ̀ nínú ìlú?
Àwọn èèyàn kan máa ń pè wọ́n lọ́kọ̀ ló mọ́ wò pé ṣé baálẹ̀ náà fẹ́ para wọn, kí ló dé tọ́jọ́ kọ gbogbo òlu?
Wọ́n ti wá jọkọ̀ ìlú nìyẹn. Ìwọ wá lọ bá ìyàwó ọkọ ìlú yẹn, ìyàwó ìlú, ìyàwó gbogbo ìlú ló bá lájọṣepọ̀.
Irọ́ àti ní wọ́n sọ̀fẹ́.
Ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì, àwọn irúnmọlẹ̀, ìyàwó irúnmọlẹ̀, ṣé o mọ̀ pé baálẹ̀ irúnmọlẹ̀ ni òòṣà ni, ìyàwó irúnmọlẹ̀ kàṣà.
Irọ́, irọ́ o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ méjì, ìyá mi dọ́dọ̀ òòṣà o. Ọmọ àbí ewo tó ní ọ̀rọ̀ irúnmọlẹ̀ kankan, kò sọ̀rọ̀ irúnmọlẹ̀ nù kankan.
Tó o bá fẹ́ kẹ́nìbọ̀dì má gbọ́, àá gba 200,000 lọ́wọ́ ẹ̀.
Kò tí ì gbọ́ ẹgbẹ́ kẹta.
Kí tún
Kò gbọ́ kẹta.
Mọ́ bínú.
ní báyìí, tún ní báyìí torí ọ̀nà.
Ìkẹta wá ni pé ó sàbálé orí ẹyin ẹlẹ́yin.
Ẹyin láìsí pọ́tírì, ṣé mo jẹ́ díẹ̀ ni?
Ṣé o mọ̀ pé olórí wà nínú?
Mo sábà lẹ́yìn ẹlẹ́, mi ò tí sábà o.
Kò lọ kéré o.
Irọ́, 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 ó dà, irọ́, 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 a ní ẹ̀ tí ẹ ní sùúrù.
Lónílé lálejò.
Ó dà, báwo la ti fẹ́ yanjú eléyìí tó wà lẹ́yìn? Ọ̀dà, ẹ ti rí mi àtijọ́ ríra wa nísìn, ọ̀rọ̀ ti di kánayọ̀ kánayọ̀, ẹ jẹ́ ká ti bí sẹ́tù ẹ̀.
Ọlọ́gbẹ́ni, tó o bá fẹ́ ká pa ẹ́ sílé, ká má pa ẹ́ síta, 200,000.
Mo rò pé lórí burúkú nìyẹn. Ah, sorry, ó jábọ́ lẹ́nu mi ni, ẹ̀yin kọ́ ni mo fẹ́ sọ fún. 200,000 láì ṣe fraud. Ah, èló gan náà ṣe hook up 200? Ṣé ìdúró tèmi yìí gan, ṣé mo wọ́n ti ₦200? Mi ò lè rí 200. Bígbà tẹ́ fẹ́ fi àjẹ mi ni mi ní 200.
Kò sí wàhálà, ṣe 150.
150 yẹn náà dà.
Kò fẹ́ kò lọ náà.
Ah, láì jẹ́ pé èèyàn náà báyà irú àwọn blogger wò lélẹ́yìí? Ah, irọ́, irọ́, ọ̀dà, ẹ jẹ́ gbalẹ̀ kì í gbọ́dọ̀. Bẹ́ẹ̀ náà ṣe sọ lèmi náà ti wò pé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Ah, Ọlọ́run, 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 ó sọ irọ́.
Eléyìí owó kí leléyìí?
Ẹ̀wọ́n rẹ̀ bí fún ìjòyè.
Ẹ lè fi rẹ̀ wà.
Ẹ̀wà bèjì.
Ó ka epo ike ẹ̀wà gan 7,000 àbí 6,000 náà ta.
Ó ti tó. Ẹ̀wà bèjì. Ẹ̀wà bèjì.
Ẹ
Kò sí wàhálà. Wá, àwọn òòṣà bèjì á gbé ẹ o.
àṣẹ láì dáfá.
Orí ìbejì á gbé ẹ o.
Ẹ jọ ẹ ìbejì, ọ̀ràn méjì àtiwájọ sọ́ba yìí ó ti dáwọ́ o.
Tí wọ́n bá sì pè ní awo, ẹnu awo máa wò ní ẹjọ́ ibi tá a rọra sọ sí, ẹ jẹ́ kó tán síbẹ̀.
Ó ti dùn tó bá ti dé báyìí, kò jẹ́ ríta mọ́.
Kò ń ṣe bí èéfì, àti pé bóyá tán bá lọ gbé síbi tó ní gálọ́pì, ó lè gbàbẹ̀ jáde.
Ṣé ká gbé lọ bẹ̀?
Ṣé mi lè rí 500 ní owó?
Ẹ múrò ẹ tú.
Ah, kí ló dé tí ó ṣe jẹ́ pé generation àwọn ìbejì yìí ni mo bá wáyé gangan náà? Tí kí n wáyé nígbà Yéṣu gan, mi ò rò pé ó yẹ kó lè tó yìí. Ẹ àìtúrò 10,000 ti lọ. Ah, ẹ̀yin tẹ́lẹ̀ ká bá yín roko tí yín ti yẹ o, ibi tó kọ yín òkú mọ́ ló wà yẹn o, torí mi ò lè roko kankan.
Tó bá padà, ó ṣàkóso àfà ẹlẹ́sẹ̀ ọ̀rá máa bọ̀, máa ra máa wọ́ gẹ̀rẹ́, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. No, no, má fọkàn mi, don't touch me. Má fọkàn mi. Àwọn ìbejì wọ́n jókòó yìí, wọ́n wá parọ́ kan mọ́ ẹ. Wọ́n parọ́ mọ́ ẹsẹ̀, mo dẹ̀ fẹ́ kó máa wọ́n lójú, kó máa já irọ́ wọn. Wọ́n ní ìwọ àti òkèlè ọmọ ẹrú yẹn, wọ́n rí yín papọ̀ níbì kan tẹ̀ ń ṣe àṣemáṣe papọ̀. Wá kó tó sọ̀rọ̀ o, tó bá parọ́, òṣàkóso àlà àyà ẹ sí méjì bá á pa ẹ sí oríta mẹ́ta yìí, wọ́n á fi ẹ́ ṣẹ̀sìn kó tó kù ni. Ó yá, ẹ̀yin ìbejì, ó yá, ẹ sọ lójú ẹ̀.
Olórí, kí ló tẹ̀yìn ṣẹ́jú? Nǹkan kò sí yín lójú ni.
Sójú ń dùn mí.
Olórí tẹtúrò wọn ní ẹ fọwọ́ lé gànà.
Gànà.
Wọ́n lò di nǹkan mú.
Tẹ́ ẹ yọ kinní táwọn ìsẹ́yìn.
Ẹ gbé kinní sẹ́nu pé baálẹ̀ ní ìdákọ́lẹ̀.
Èmi ní ìdákọ́lẹ̀ lẹ́nu ẹ̀wọ̀ ọmọbìnrin yìí? Èmi tó máa ní ó ń ta ọrọ̀ ẹ̀ baálé òtítọ́ ló ní ìdákọ́lẹ̀.
Wọn ò lè tán délẹ̀.
Wọn ò lè tẹ́ délẹ̀.
Èmi ò lè tẹ́ kanlẹ̀. Èmi tó ló ń tẹ́ kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n pé baálẹ̀ mo fẹ́ pa mí. Tó ní baálẹ̀ ṣe fẹ́ pa mí ni.
Kò rí bẹ́ẹ̀.
Ìwọ ọmọbìnrin.
Òkèlè ló lè ṣe é délẹ̀.
Iṣẹ́ òkèlè ṣe kí ni ó kì í síbẹ̀.
Ó dẹ̀ tún. Gbẹ́tọ̀ lọ yín báyìí bíi kárọ̀tì ni.
Èmi lókèlè ọ̀kọ́là.
Ẹ bẹ̀rù
Lókèlè ọ̀kọ́là, bókèlè ọ̀kọ́là kan.
Ibi tó le dé, òkèlè sọ pé òun ò lè dúró kẹjọ́ náà nípè.
Ẹ̀yin ìbejì, ẹ bẹ̀rù Ọlọ́run.
Sún sẹ́yìn, sún sẹ́yìn, sẹ́yìn. Ó ní mi ò lè tẹ́ kanlẹ̀.
Ó lẹ́ẹ̀ lè tẹ́ kanlẹ̀.
Ẹ jẹ́ n ṣàlàyé.
Má fọkàn mi. Má ṣàlàyé tó ṣe lọ.
Ẹ máa wá wo ojú orí yín tó.
Ojú orí tèmi tó.
Òkèlè ó fògùn bá mi sọ̀rọ̀.
DJ YK.
Kúlẹ̀.
DJ YK.
Òkèlè fún ògùn báyìí lò. Òkèlè mẹ́fà yẹn.
Òkèlè olóògùn.
Àfírà. Àfírà, àfírà. Mo bá aláṣẹ dídá rẹ̀.
Òkèlè olóògùn.
Òkèlè fámà.
Irinṣẹ́.
Gbọ́dọ̀ ti
Iṣẹ́ lòkèlè.
Kéèyàn wá fẹ́ ìkànnì àwọn ìbejì, ṣé kò dájú wọn lọ?
Ìbejì báwo?
Má fọwọ́ kàn mí. Fọwọ́ ìdọ̀tí yẹn kàn mí. Orí jẹ̀ níbo. Kẹ́rù ẹ kọ́ lọ.
Ogun ni.
Ẹ́.
Olórí kò ṣe ráyè.
Ah, mo ní ẹ ìyàwó òlù. Ìyàwó òlù tó máa ń sọ pé ó lájẹ, ìyàwó baálé ò lájẹ o, ìyàwó baálé dìrín mú ni.
Ẹ ṣàánú mi.
Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Ogun ni, ogun ni.
Oògùn ni.
Iṣẹ́ mi.
Àbẹ́ ẹ̀gbà mi ni.
Baálẹ̀, baálẹ̀, tí ojú yìí ti ń pọ̀ sí.
Ojú mi máa pọ́n kẹ́ òpó kan tó ń sọ ni.
BP lọ sókè. Tẹ bá fi ṣe báyìí, tẹ bá fi lè lọ. Òkèlè ní kọ́kọ́ lágorí wọn o. Gbogbo àwọn akọ́dà, gbogbo àwọn ìyálóde, gbogbo bàbá, gbogbo wọn ló máa gorí ẹ̀.
Àti ìwọ ọmọbìnrin. Ó ṣe báyìí tán. Sọ pé irọ́ náà pa, sọ fún wọn pé irọ́ náà pa lójú mi.
Parọ́ ni.
Dídé, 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 má jẹ́
Baálẹ̀, baálẹ̀, ẹ kò ní fáwọn létí.
Má fà létí níbo. Àfírà ìtókéré àti tó. Ó yá, àfírà ìta kẹ́kọ̀ọ́ ẹ kó lọ kéèyàn fẹ́ kan náà àwọn ìbejì kan, ṣé kò wúlò jù ẹ lọ.
Kọ́tọ́kọ́tọ́ níbí, èmi lólùkọ́tọ̀.
Àgbà tó dókè mẹ̀sì tán pé òun lòun tó mọ̀ pé ọ̀ràn méjì, ọ̀ràn méjì.
Yàtọ̀ sábìlìtì ó yà
À ń gbọ́.
Ọ̀ràn méjì.
À ń gbọ́ ẹ.
Inú mi tiẹ̀ dùn pé kò sẹ́ni tí wọ́n gé létí lọ nínú ẹ̀yin méjèèjì, ẹ̀ ń gbọ́rọ̀ dáadáa. Ẹ jọ ẹ, tí wọ́n bá fẹ́ bọ Èṣù, kí náà máa fi ń bọ wọn?
Epo.
Epo. Palm, is it a palm oil, not a palm wine?
Mo bá pè.
Epo. Tọ́ bá fẹ́ bọ Ṣàngó, kí náà fi ń bọ Ṣàngó?
Orógbó.
Torí pé kì í jóbi. Ẹ tọ́ bá fẹ́ bọ Ògún ńkọ́?
Obì.
Obì. That is why tó fi jẹ́ pé lórí igbá àwọn alátẹ, orógbó àtòbí wọ́n jọ máa ń trek papọ̀ ni, wọ́n jọ máa ń rìn papọ̀ ni.
Ẹ jọ, kí ni wọ́n máa fi ń bọ ìbejì gangan náà?
Ẹwà.
Ẹwà.
Ẹwà. Ẹ ó dáa, tí orí ti yín bá pé tẹ́ mọ̀ pé ṣebí ẹ̀wà ni wọ́n fi ń bọ ìbejì. Ẹ̀wà. Ẹ jọ, ṣé mo rẹwà fún yín àbí rẹwà? Ó lè má jẹ́ mi mo rà. Mo sà fún yín lówó. Èmi ò wá mọ irú ẹ̀wà tẹ́ lò ó. Bóyá ẹ̀wà olóyin ni o, bóyá ẹ̀wà òtílì ni o, bóyá wáìtì ẹ̀wà ni, mi mọ̀ ni ò fi jẹ́ kó rí yín pé. Èwo nínú yín ni ò ní làákàyè? Èwo nínú yín tó kọ́kọ́ da ọ̀rọ̀ rú? Ṣé bẹ́ẹ̀ mi àti yín sì jọ sọnù? Ṣé ń fún yín lówó ẹ̀wà? Mọ́ bí yín ni, ṣé ń bọ́ yín?
Ẹ jẹ́ kẹ́jàre kẹ fúnra yín lọ́rọ̀ sọ. Gbàtẹ́ fún wa lówó ẹ̀wà ńkọ́? Ẹ wo bí bá ṣe wà, àwọn ò kì í ṣe báyìí, a kì í dáyàn. Ẹni tó bá kọ́kọ́ gbẹ́jọ́ ẹ̀wà òun la máa ń dúró tì. Bọ́dẹ̀ ṣe wà yìí, onídùúró tó tó wọ òsì. Ẹnì kejì àkọ́kọ́ ṣiṣẹ́ alákọ̀ọ́kọ́ náà, àwa àwọn nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lẹ́ ẹnì kejì. Nígbà tẹ gbowó wá fún wa, ṣé a ti sọ pé àṣìṣe ni?
Ṣé mi mọ̀ pọpọlọ rẹ ò kì í ṣiṣẹ́ nú ọ̀run ni? Torí tọpọlọ ẹ bá ṣiṣẹ́ nú ọ̀run. Ẹ mo sọ pé mo fún yín lówó, ó sọ ẹni tó bá kọ́kọ́ ṣe àdéhùn mi àti yín nù. Ṣé kí lẹ sọ fún mi? Ṣé bẹ́ẹ̀ lẹ́ni à ẹ ò bá ti sọ sí yìí o, ọ̀rọ̀ ti pín síbẹ̀ o, kò sí nǹkan tó kàn pé à baálẹ̀ ò ní gbọ́.
Ìgbà wo lọ̀rọ̀ òpin síbẹ̀? Jọ tó bá jẹ́wọ́ ni láàrin àwa àti ẹ, ta ló máa ṣe?
Ṣé kí ni?
Baálé ló kọ́kọ́ pè wá. Wọ́n ní ká máa bá wọn ṣọ́ ìyàwó àwọn. Wípé ìyàwó àwọn ta sàgẹ̀rẹ̀ láàfin. Jọ mọ́ bínú, ta ló kọ́kọ́ fún wa lówó? Baálé ló kọ́kọ́ fún wa lówó.
Àbí?
Bíbí baálé iṣẹ́ baálé kan la máa kọ́kọ́ ṣe ni.
Ọ̀rọ̀ yín ti yé mi báyìí. Baálẹ̀ náà fún yín lówó. Sẹ́yìn sọ pé baálẹ̀ fún yín lówó.
Ṣé máa gbé sọ́kiri ni?
Ẹ ọ̀rọ̀ yín ti yé mi bẹ́ẹ̀ gẹ́. Ṣé eléyìí tẹ́ wá ṣe fún mi yìí nísìnyí, owó tèmi tẹ́ gbà, ṣé ìnádì ni àbí ìnàríàs àbí kí ni tèmi fẹ́ jẹ́? Mi èmi lè tó jẹ́ nu méjèèjì.
Gbogbo ọjọ́ tó bá ṣáà ti jẹ́, kó ṣáà ti yẹ yín.
Ẹ gbogbo ọjọ́ tó bá jẹ́, èní náà ló wá jẹ́, torí Yorùbá níjọ́ tá a bá rí ibi níbí wọlé. Ẹ má rí pípín ojú mi o.
Àwọn wo?
Tẹ́lẹ̀ èmi kankan fi ọwọ́ kékeré báyìí mo yá wèrè gan ni o. Kẹ́ má bàa wá rí wèrè mi. Ojú tí mo fẹ́ dì tí bá máa fi là owó tí mo fún yín, bóyá nu gbanulẹ̀ kó sí ni o, bóyá nu ọ̀yàn ní báǹkì yín ni o, ẹ sábẹ́ mi kó jáde. Ojú tí mo dì, ẹ fún mi lówó mi, kó kálukú sì máa bá tiwọn lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Àbọ̀ ti lọ. Ẹnu.
À ń dúró kó lajú ni.
Ẹ ń dúró kí n lajú. Ṣé ẹ rò pé lẹ́ni mo bá yín ṣe ni? Kí ni gbogbo rádàdà eré lẹ́nu pé mo bá yín ṣe?
Àwọn wo ló ń ṣe rádaràdà? Wá díjú báyìí kí n tó lajú mi yẹn kẹtì kẹtì.
Ẹ wo ẹ àwọn èèyàn orí yín nìsín o, torí tí bá ń nà yín, wọ́n wò pé torí pé mo jọ́kùnrin àbí mo fìyà jẹ yín. Sórí yín ò pé àbí ẹ bàjẹ́ sẹ́mi lọ́fẹ́.
Ọ̀rọ̀ méjì, ṣé kí nìyẹn fún?
Kí ni mo
Ṣé kí nìyẹn fún? Ṣé kí nìyẹn fún?
Mo ti yọ̀ǹda aládùúgbò aládùúgbò, mo ti yọ̀ǹda, mo yọ̀ǹda, mo ti kú ìfún má gbẹnu pọ̀, ìfún má gbẹnu pọ̀, gbèdì lọ́ta ní gbèdì lọ́ta ní.
Story tí gbogbo ayé máa wò, mi ò jẹ́ gbèsè. Iṣẹ́ yá, iṣẹ́ yá.
Èjì rẹ̀ ò yá wíníwíní lójú orogún.
Èjì wọ̀rọ̀wọ̀ lójú ìyá rẹ̀.
Ìbá bí ìbáyọ̀.
Ó wọlé alákìísà, ó sọdọ̀ nígbà aṣọ.
Ṣé ọ̀rọ̀ kan ni mo fẹ́ bá yín sọ. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ìtàn láàárín lójú ọmọdé? Àmọ́ ìgbà míì wà bẹ́ẹ̀ bá ṣe má pa mí, má pa mí, táwọn ọmọ yẹn sì ń níyì, tó bá wá dóríta má parẹ́.
Àbùkù nìyẹn, ó ti lọ.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ìtàn tí fẹ́ pa fún yín kò yẹ kí n pa, àmọ́ ẹ ti dín òfò kí n pàtàn yẹn. Lọ́rọ̀ yín ò tiẹ̀ yé mi, bí ẹ ṣe ń ṣe kò yé mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o, ojoojúmọ́ ni mò ń ké o. Bí Jésù àsúnú ni mò ń sun síta o.
Ẹkún ayọ̀ ni màmá ń sun, wọ́n ń ké, wọ́n ń ké o,
wọ́n ń ké, wọ́n ké o, wọ́n ń ké. Ẹkún ayọ̀ ni màmá ń sun, wọ́n ń ké.
Ló jẹ́.
Màmí, ẹ má sunkún.
Inú mi ò dùn.
Ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀ ni. Ọmọ olóríire tẹ́ ẹ bí.
Ẹkún ayọ̀ ni.
Ọmọ olóríire, ọmọ ológo.
Ni mo fẹ́ fàyọ̀ fún yín. Àmọ́.
Màmá, ẹ má sunkún mọ́, ẹ má ké mọ́, ẹ gbẹ́nu súnmọ́ máìkì, gbogbo ara lé ló ń gbọ́ yín.
Bí èmi kọ́ mo bí yín o, èmi ló dẹ̀jẹ̀ lé yín lórí o. Ìyá yín ni mo bí tí mo dẹ̀jẹ̀ lé lórí, tó dẹ̀ mú ọmú àyà mi.
Ẹ̀yin kọ́ lẹ mú. Àmọ́ mo wá try torí láti kékeré báyìí lẹ ti bẹ̀rẹ̀ wàhálà tí ìyá yín ṣe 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 tí bàbá yín gbógun tì òun mọ̀ bí tó ti gbé gbèjì ọ̀ràn wá.
Bàbá wọn ò ní ṣe oríire.
Ikú ló máa pa wọ́n níbi tó wà.
Ibikíbi tó bá wà kútùkù wọn lọ́nà ọ̀run.
Àwọn olórí burúkú tiẹ̀.
Wọ́n máa ṣọ̀fọ̀ ní bàbá yẹn.
Àwọn jẹ́ ti mọ́ èmi. Wọ́n jẹ́ ti mọ́ èmi.
Ẹ wọ́n mọ lọ́wọ́ àná mọ́lẹ̀ tí wọ́n wà.
Kẹ́hìndé.
À lọ tún wọn gún nínú wọlé tó bá wà. Àwọn ọmọ ológo.
Kẹ́hìndé.
Táíwò, Táíwò. Ojú wa ti rí, ojú wa ti rí, ojú ọ̀pẹ̀rẹ̀ tí wa ti rí.
Ẹ dúró ológo bíi ti fọ́tẹ́bù, ẹ dúró dúró náà. Ní bàbá yín, ogun tó gbé tìyá yín lórí ọ̀rọ̀ yín, tẹ̀yìn náà fòòró ẹ̀ títí títí tí ṣe lọ bínú pokùnso ni. Ẹ̀rí ásídẹ̀ǹtì nìyá yín ní tí mò ń parọ́ nígbà tí mo rò pé ẹ̀ẹ́jọ́ mọ gidi, irọ́ ni mò ń pa o. Nígbà tó wá okùn yẹn so ni mo gbèrò pé kó má kákun, kémi náà má kákun ọmọ láyé, èyí lè yí padà kẹjọ mọ rere. Torí ẹ ni mo ṣe kó ìwọ tọ́jú.
Màámi.
Tọ́jú yẹ wá dùn mí nú ẹ̀mí jọkọ̀ báyìí ààbọ̀ ọjọ́ ẹ fi dùn mí nú, ẹ dùn mí nú.
Kí la ṣe?
Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ báyìí. Ẹ wo láòfò tẹ́ ẹ gbé wáyìí. Ọ̀rọ̀ yìí ti yá mi lẹ́nu. Wọ́n ikọ̀ là ń lé wa o. Wọ́n sì kọ́ lé bàbá yìí. Máínọ́ọ̀sì táwa ń kọ́ lé ìdílé tiwa rè. Àbúrò tọ́bi lé mi kílẹ̀ ní lójú ẹ̀.
Minus.
Ìtọ́jú mi lé yẹn kọ́.
Minus.
Ilé bàbá yín kọ́.
Plus.
Plus.
Mi ò mọ̀ bóyá làwùsá lẹ́kọ̀ọ́ ni bí ti Benin ni kò yé mi. Ẹ wá mọ boríbo làtẹ ẹ wá ṣe. Mo rí pé yes, ó ti dójú ẹ̀. Alùbàtà kan kì í dárin. Òun ní ìjà tẹ́jà gbẹ̀yìn pẹ̀lú tọkọ-tìyàwó. Tẹ́ ẹ jókòó lọ́kọ, tí kan jókòó lọ́kọ, tí kan jókòó léyàwó. Èèwọ̀ nílẹ̀ Yorùbá. Àìjókòó léèyàn. Ṣẹ́rẹ́ tó bá jókòó lé lórí báyìí kò ní láárí mọ́. Ṣòro ọjọ́ ọ̀la tó lórí fọkọ kó má dá yẹn, ìjọ yẹn ló bọjọ́ ọ̀la yẹn jẹ́, kò lè dáa fún wọn. Mo wá wò báyìí pé tó kó tó di pé mi náà máa lọ kó sọ́sà tí ìyá yín fi pokùnso torí tí tèmi ó wà lọ bẹ́ sọ́sà torí tí yín yẹn. Ẹ jẹ́ ká fúnra wa láyè.
Màámi.
Ẹ wò máa ṣe pé wòye o. Ilé mi ò ṣe ìyá yìí, mi kọ́ ló bí. Ìyá yìí ni wọ́n yìí. Ẹ má gbé mi ìyá yìí wá o. Máa dákú sí yín lọ́rùn o.
Màámi.
Mo ní ká yẹ pé mi ìyá yín mọ́ mi ṣe ìyá yín mi fi wéré lọ́mọ. Ẹ wo, ẹ wá máa lọ. Ẹ lọ kó ẹrù yín, ẹ wọlé báyìí. Kẹ̀kẹ́ rù yín, kẹ̀dẹ̀ máa lọ.
Ẹ fi wa mú.
Mi ìfẹ́ kọ bí yín.
Àfún yín níbi.
Ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí. Ọ̀rọ̀ tó wà ní kàlẹ̀ yìí o. Ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí.
Ẹ dúró.
Ká lè dúpẹ́ lẹ́nu torí ni tó mọ́jú.
Ẹ ṣeun. Ẹ lọ kẹ́rù, ẹ wọlé báyìí, kẹ lọ kẹ́rù yín.
Aboyin.
Irọ́ ẹ má bù mí o, aṣọ yìí ò lè sáìsì mi.
Aláfẹ́.
Kọ́tọ̀kọ́tọ̀ ní mí,
Ọmọ èṣù lọ nílé.
Àbínibí yàtọ̀ sábìlìtì, ó yá gbàgbé kò jẹ́ nìtàn.
Àbẹ́rẹ́ èèyàn ṣé èrè tó
Bọ́mọdé bá rọ̀bá,
Ṣé ó yẹ kó sọ pé ó dání lọ kó dojú àlà fúnra wọn?
Àṣírí sítórì ń bẹ lọ́wọ́ wa, ẹ jẹ́ lọ béèrè ìtàn.
Ọlọ́run máa pàdé lójú àlà àwọn nìyẹn ọlọ́pàdé ìyá wọn lọ.
Fìdípò sílẹ̀kùn ẹ jẹ́ kó yé wa. Ẹni ní kọ́kọ́rọ́ mú ọwọ́ ẹ ló wà. Owó ni mo san mi ò jẹ́ gbèsè.
Ẹ̀yin ní kí n kí pé ẹ kú iṣẹ́.
Ẹ fún mi ní sítórì mi ò jẹ́ gbèsè. Sítórì tó máa gbà, sítórì tó máa fẹ́, sítórì tí gbogbo ayé máa wò mi ò jẹ́ gbèsè.
Yorùbá ní yìnyín kẹ́ni lè ṣe mí. Tí ó bá wá sí àrífín ńláńlá, irú òkèlè, ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ máa rántí. Ah,
Ẹ ṣé o. Àmọ́ ìyẹn ti bá tiẹ̀ lọ. Ọlọ́run jẹ́ ká tó kàgbákò orú obìnrin bẹ́ẹ̀ mọ́.
Àṣẹ o.
Kí ni mo lè ṣe fún yín?
Baálẹ̀, ní àṣẹ yín, nípò yín tẹ wà ní orí àlééfà yìí, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Ẹ̀yin baálẹ̀ dẹ̀kẹ̀rẹ́, ẹ tún wá dáa sí wa, ẹ náìsí sí wa. Àgàgà èmi àti kejì mi báyìí, ẹ máa ń ṣe bí pẹ́yìn lẹ bí wa láti inú ni. Àwa lè gbọ́ nǹkan tí gbogbo àwọn èèyàn sọ káàkiri abúlé yìí, ká má wàá lù í gbọ́, ká má wàá jẹ́ kó yẹ, nítorí pé kí ni àbùjẹbùdà ló ní baálẹ̀. Ṣàlàyé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú abúlé yìí.
Baálẹ̀ kọlu ọ.
Tó dẹ̀ kàn mí àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan lóde ni wọ́n bá ní àwọn o, àwọn ẹbí wa o, àwọn bàbá ńlá bàbá wa ti ṣẹ̀rí ní èéṣe, àwọn fẹ́ dá sẹ̀ríà fún ìlú, kí lẹ fẹ́ ṣe fún ìlú? Bàbá láwọn fẹ́ gbé òrìṣà kúlù sọ, àwọn fẹ́ gbé kóònù. Mo ní padà.
Òòṣà kúlù sọ.
Bẹ́ẹ̀ ni.
Òòṣà wa, òòṣà tó ń jẹ́ kí eku máa ké bí eku, kéyẹ máa ké bí ẹyẹ. Kí lẹ fẹ́ sọ̀lú dààmú baálẹ̀ lọ́wọ́? Wọ́n ní àfilà o, àwọn máa gbé. Èmi àti kejì mi faraya. Àfẹ́ jẹ́ kẹ́ gbọ́ nítorí wọ́n pọ̀ tó ń sun gbogbo èrò yìí pọ̀. Ìdí nìyẹn la fi bí wọ́n. A ní kí la lè ṣe tí nǹkan kò fi ní ṣe òrìṣà kúlù sọ.
Kúlù sọ.
Mo gbé láti bẹ̀. Túfọ̀ túfọ̀.
Baálẹ̀, nígbà tá a ṣáà bá wọn sọ̀rọ̀, àjọ negotiate.
Kí ni wọ́n bá wọn sọ sí o?
Ẹ ṣe baálẹ̀.
Ṣáà sọ wípé ó ní iye tó fẹ́ gbà tẹ́lẹ̀, bọ̀ nígbà tá a ti sọ̀rọ̀ mi àti kejì mi.
Ọ ó ti ní payment nínú ọ̀dà.
Àṣà ni iye báyìí la máa san, wọ́n bá ní 5 million àwọn lè gbà tẹ́lẹ̀.
Èmi tiẹ̀ ní 5 million kẹ́, a lè ṣe ju 4.5 lọ. A lè ṣe ju 4.5.
Ẹ tún ti negotiate on behalf ìlú. Òòṣà kúlù sọ á gbè yìí.
Ṣé o ṣe bàbá o, bàbá o, ibi tẹ́ bá wà bàbá o.
Ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀.
Ká tètè wá lọ ṣe payment.
Bí mo ṣe sọ, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni torí pé tó wá jẹ́ ìbejì. Mo ti wá wò ó pé tẹ́ bá ti wá débí, kò wá sí nǹkan tẹ́ bí mi tí mi ò ní lè ṣe fún yín tó bá ti wà níkàáwọ́ mi. Ẹ wá òrìṣà kúlùsọ tẹ́ ń sọ yìí. Àwọn á wò pé òrìṣà kúlùsọ máa ṣe pàtàkì sílùú yìí o. Òun la fi mí. Bàbá ń jí òrìṣà kúlùsọ. Bá ń sún òrìṣà kúlùsọ ni. Òrìṣà kúlùsọ yìí ló máa wá pa yín.
Padà.
Ó ló máa pa yín. Nígbà tẹ́ bá wù mí ṣùṣù mo ṣe tó lórí ìtẹ́ yìí, tẹ́ wá mú mi ṣeré. Ìyá ìyá yín ti pè mí kẹ́ tó débí. Ìyá ìyá yín ní pé bí Ọlọ́run Elédùmarè bá ta kókó méjì aṣọ báyìí, ẹ̀yin méjèèjì ẹ jí tú ẹ̀ẹ́dẹ́mú wo inú ẹ̀ ibi tẹ́ lé dé. Pé bí kan bá wá ń sọ̀rọ̀ lọ́yọ̀ọ́, kíkan ń sọ̀rọ̀ lákùrẹ́, ọ̀rọ̀ yín ò ní tàsé. Sọ àníyá ní ìdàtí rí yín papọ̀ kẹ́ tó ṣàgàdọ̀ yìí. Máa wá yọ̀ǹda lórí ọ̀fẹ́ kan tẹ́ ní pé mo ní mo fẹ́ràn yín. Ẹ wo, ẹ wá o, òòṣà kúlùsọ náà ló máa pàpà fìyà jẹ yín. Bẹ́ẹ̀ bá ṣe ń kúrò bí báyìí, mo garanti yín, òòṣà kúlùsọ á tì yín mọ́lé fún ọdún kan gbáko ẹ̀ lóòrùn. Ọlọ́pàá kọ́ ló máa mú yín o, òòṣà ilẹ̀ ló máa mú yín.
Baálẹ̀, kò tí ì lè tó nǹkan tá a ṣe lè bára wa sọ.
Ẹ jẹ́ mú bẹ́ẹ̀ nínú iṣẹ́ òòṣà kúlùsọ ẹ níbi lọ́sẹ̀.
Wọn ò lè gbóòṣà.
Ẹyọ tí wọ́n lè gbóòṣà mọ́.
Wọn ò lè gbé, wọn ò jẹ́ gbé. Gbogbo owó tán béèrè àti là máa san. Ẹ má ṣèyọnu.
Kì má bọ̀dá mọ́.
Ẹ má wọrí. Kí ni tábà lè fi ara lẹ̀ fún yìí, kí la fẹ́ jẹ́ fún wa àwa àbejì?
Wọ́n lè gbóòṣà.
Mo fẹ́ pọ̀ pọ̀ náà.
Èmi ra nù méjì.
Kábíyèsí o.
Kábíyèsí. Àfírà.
Baálẹ̀ o.
Má lè bá wọn kọ́dà fún yín kọ́ fún yín ṣàkóbá.
Ọ̀rọ̀ tó ń kalẹ̀ yìí o, ẹ má lọ gbà bí ẹni gbàgbà tí.
Ìyá Dami, ṣé mi tí mo tiẹ̀ ti mú trad wa mọ́dà, mo ti mọ̀ pé nǹkan tó máa bí fún mi lélẹ́yìí. Ìyá Dami, ẹ ti láìka ara yín jù. Nígbà tí mò ń sọ nǹkan gidi tí mo fẹ́ pé ẹ fún mi story gidi, torí ẹ mo ṣe kẹ́yìn làákàyè ẹ ń tẹ́ ní làákàyè èèyàn. Ẹ wá wo story tẹ fún mi nígbà tí ẹ tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ń dùn lọ, ó ń dùn lọ bí two sim three sim. Nígbà tẹ máa bá tiẹ̀ jẹ́, ok, ẹ fẹ́ mú dictionary wá, ẹ fẹ́ mú ìwé wá kẹ́ lè wá fi kọ́ gbogbo iye nǹkan tẹ fẹ́, ẹ máa lẹ́ máa gbàrú kẹrẹ. Ẹ Ẹ máa gbaṣọ.
Ẹ ìdè gbé chinchin lẹ ṣàgbọ́n nǹkan ẹ gbé chips ọwọ́ yín lẹ̀ náà.
Ìyá Dami, màá wá ná gbogbo owó sórí costume pátápátá. Kí ló dé tẹ́ ṣe ń wò mí? Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe.
Mi ò understand.
Ẹ ó yẹ kẹ́ understand. Ìyá Dami, ṣe fẹ́ gbọ́? Mi ò fẹ́. Ah, ṣé ẹ sórí tẹ sọ́lẹ̀ yìí ṣó kọ́yàn lọ́gbọ́n ni? Kò sọ́gbọ́n kankan bẹ́ẹ̀. Irú òkèlè kó máa báyàwó baálẹ̀ lájọṣepọ̀. Òkèlè sí baálẹ̀.
Ebi fíìmù lásán ni.
Alẹ́ mi ò fẹ́ o, director. Mi ò fẹ́.
Olóhùn ò fẹ́.
Ṣé yín ò rí àwọn story tí yàn lè slay ni? Ṣé ẹ ní story ìgbàlódé lọ́wọ́ ni? Tó jẹ́ wípé ó ní àwọn tí mo bá polówó. Yeah, mo ń polówó cream, mo ń polówó aṣọ Zanzi, mo ń polówó táwa àdìrẹ. Ẹ jọ, ṣé ẹ rí àwọn story tó yẹ pé mo máa tẹ̀lé wọ nǹkan tó jẹ́ pé máa wà, gbogbo nǹkan tí máa wọ̀ tó máa wà ókè? Ẹ wá sọ fún mi pé kí n wá máa ṣeré abúlé kí ẹ lè gbowó costume tó pọ̀ lọ́wọ́ mi. Irọ́ lẹ pa, mi ò fẹ́ story yẹn, ò dùn, mi ò like ẹ̀.
Ó lágbára.
Ó serious.
Èmi ò mọ èyí tá a máa ṣe báyìí o, torí gbogbo ẹ̀ lẹ́ ti dàpọ̀ yìí o.
Ẹ má bínú. Èwo lẹ wá ń ké fún?
Ẹnu tí ó ti gbé jẹ yìí, ẹnu
Èwo lẹ ń ké fún?
Mi ò Mi ò fẹ́ story yẹn.
Ah, ẹ má bínú o. Ẹ má bínú.
Fẹ́ kí gbogbo ẹ̀ sú olúwa ẹ̀ báyìí.
Ọlọ́run ní jẹ́ kó sú ẹ.
Ráfíìsì mi ò pè yín sọ̀rọ̀ mi. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ ṣe sùúrù fèmí náà.
Kò sínú kánkọ́sì wa tẹ́lẹ̀.
Kọ̀sẹ̀ mi ò mọ̀. Ẹ dúró kẹtẹ̀ tó lọ, ẹ jẹ́ kí mi clear tèmi o. Túndé Dixon lè ń fẹ́ bá ṣiṣẹ́ o. Torí tí mo yín sọ bẹ́ẹ̀, ìwọ ló pè wọ́n wá. Ìsinmi wọn láwọn kan tó ń mú wá tó ń ṣe gbá, èmi ò ní gbà o.
Ẹ kí ló dé tó jẹ́ pé yẹn ló yẹ kó tún máa sọ?
Ẹ tó rà náà wọ̀nyẹn ká ní.
Èló ni èmi ní kí n clear yín náà. Kẹ́ lè get, torí sì lè máa sọ pé torí pé jáàbúrò yẹn máa kùn sí létí.
Ẹ ṣáwọn táwọn náà mú wá, ṣé wọn ọ̀yà
Mi à náà mọ ṣẹ́, àní Túndé lèmi fẹ́ lò.
Ẹ kò sí wàhálà, ó ní Túndé Dixon.
Tí wàá ṣe 3D, ẹ gbàgbé ẹ̀.
A ní kò sí wàhálà. Bọ̀ ṣé kí n má jẹun, jẹ́ kí n sọ eléyìí.
Ẹ jẹ́ kán sọ.
Ẹ jẹ́ kí n sọ etí mo
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ kàn tẹnu mọ́, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ ẹ sọ wọn dín lẹ́nu mọ́.
Rónkẹ́, mo mọ tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Mi ì sọ pé mọ tí mò ń sọ, mo dẹ̀ mọ tí mò ń rí. Ẹ̀yin ò lè rí nǹkan tẹ́mi ń rí.
Ìrírí.
Picture ni sórí tí n bá rí picture nǹkan tí mo bá sọ, tí n bá gbé kalẹ̀ gbà, ẹ tẹ́wọ́ gbà gbàgbàgbàgbàgbà, mi ò ṣeré. Ẹ ṣe sórí bí ẹ ṣe ń bú mi tẹ́ ń bá mi wí látẹ̀ nǹkan. Ẹ̀yin ò mọ reason tẹ́mi fi ń jẹ gbogbo ẹ̀ ní wọ́ọ̀lù nkọlù ni. Tí mo bá ń jẹ́ bẹ́ẹ̀ ló máa ń fún mi ní inspiration.
Ọpọlọ máa sọ̀kalẹ̀.
Ó máa ń jẹ́ kórìí mi sílẹ̀ ni, orí mi á máa wó yéé.
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ ṣé.
Exaggeration yín gan ti pọ̀ jù.
Ẹ ṣe. Bí àbúrò mi ṣe wà, ẹ jẹ́ kí a rí àbúrò mi pẹ̀lú àwọn bíi five or six láwọn ọmọ tó make sense kọ́ wá tò sẹ́yìn àbúrò mi báyìí. Jọ, má bínú, ṣé Sanzi máa fún wa bí báyìí?
Why not? Face of Sanzi ni ó máa fún wa.
Ó máa fún wa. Mò ń rò mọ́ plọ́tì mi ní, má bínú. Ẹ kí ká wá rí ẹ̀yin márààrún yẹn, ẹ tò wọ́n á rí ìbọn lọ́wọ́ yín, ìgbàgà ìgbògbò ìgbàgà ìgbògbò ìgbàgà, kọ́ wá tò lọ bẹ́ẹ̀. Mo wá rí ẹ̀yin márààrún yẹn nígbà tí wọ́n wá mú fọwọ́ sọ fún wọn pé ẹ̀yin girls, let's move.
Sir, mo gbàgbé ìwé yẹn sílé ni. Kí máa wo àti ìwé àti driving license yẹn. Ìgbà tí mo fẹ́ jáde, mo kó gbogbo ẹ̀ sórí tébù báyìí. Tí máa fi mú kọ́kọ́rọ́, mo ti gbà, mo ti dénú mọ́tò. Tí ò bá yẹ bẹ́ẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ mi yìí, mo tó rántí pé mi ìrántí kówé yẹn ní orí tébù tí mo kó sí. Ẹ jọ̀ọ́.
Ẹ wẹ́ kí n tó dáwọ́ lóhùn, ìwọ rí ọlọ́kadà yẹn tó ń bọ̀, ó tiẹ̀ lè stop ẹ̀, ó dẹ̀ kọjá. Tó bá lẹ́rù òfin bóyá máa gbé lọ́dọ̀ nìyẹn. Má jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ o. Ẹ Mr. Man, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni, ìgbàgbé lágbára gan, kò sẹ́ni tí gbàgbé ò lè ṣe. Ó yé mi. Ẹ yes, ṣe rí n tèmi fẹ́ béèrè ni wípé nígbà tí ẹ lọ ṣe driver license yín, kí ni wọ́n sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ fi ṣe? Ibo ni wọ́n sọ fún yín pé ó gbọ́dọ̀ máa wà?
Ẹ àpò wa àbí kó wà nínú mọ́tò ni.
Ok, ǹjẹ́ wọ́n sọ fún yín nígbà yẹn wípé ó gbọ́dọ̀ máa wà nílé?
Rárá sà.
Ok, good. Ìdí nìyẹn tẹ́ máa fi dé station wa. Yes.
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi, Mr. Man. Ẹ ò ṣẹ̀ mí, èmi kọ́ lẹ ṣẹ̀. Mo kàn fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́ torí ọjọ́ mi ni. Ṣẹ́ni tó bá ti mú yín dé station, tẹ́ ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe ní station. Next time tẹ́ bá fẹ́ jáde ńlé, ẹ máa máa rántí wípé ẹ ì tí ì mú driver license níbi tó wà. Because ohun tó máa wà lọ́kàn yín ni wípé ah, tí mi ò bá mu tí mo tún gbàgbé sílé, ohun tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ yẹn, ó tún máa ṣẹlẹ̀ sí mi lónìí. Ìdí nìyẹn tó máa fi mú yín dé station. Ṣé ti gbọ́? So ẹ fọkàn yín balẹ̀. Station ò dẹ̀ ń ṣe ibi tí wọ́n fẹ́ pa yín, kì í ṣe ibi tí wọ́n fẹ́ nà yín. Kẹ́kọ̀ọ́ débẹ̀, Kí wọ́n béèrè àwọn tó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ yín, kẹ́yìn náà dá wọn lóhùn, kẹ́dẹ̀ máa lọ láyà tàlàáfíà, and that's all. Ṣé ti gbọ́?
Mo ti sọ fún yín, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mo gbàgbé kíní ìsinmi.
Mr. Man, are you alright? Are you okay? Ṣé wà alright? Ṣé ẹ gbọ́ ohun tí mò ń sọ ni? Ṣé bẹ́ẹ̀ gbọ́ mi dáadáa? Very simple. Ẹ gbàgbé ń pa ẹ̀bẹ̀, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kan ló wà nílẹ̀ yìí. Ẹ ṣẹ̀ mí, ohun tó yẹ kẹ́ ṣe lẹ gbọ́dọ̀ ṣe ni. Ẹ officer, tẹ̀lé, ẹ máa lọ sí station.
Enter your car, enter your car. Fast, fast, fast.
Ọ̀gbẹ́ni, má waste time jàre, pẹ̀lẹ́, ṣo gbọ́?
Mo gbàgbé ni sá.
Mo mọ, next time o ní gbàgbé mọ́, wàá máa rántí next time. Ọ̀yà, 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 má waste time jọ, pẹ̀lẹ́. Mọ̀ pé ilé ni wọ́n ṣe driver license fún nírasẹ̀. Come on, move, my friend. Mọ́tò ń bọ̀ lọ́nà. Stop mọ́tò yìí. That's all right. Please move, move, move. Move a little bit. Move, move, move. Okay, that's all right. That's okay. Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ rọra, ọ̀gá ọlọ́pàá.
Ẹ ǹlẹ́ mà. Ah, ẹ kí ló wá dé tó jẹ́ ẹ̀yin nìkan ṣo lẹ̀ ń dá drive jáde?
Àbí o, mo kàn fẹ́ sáré lọ get nǹkan supermarket ń bẹ̀ yẹn ni. Bí mo ṣe ní kí n sáré gbéra mi jáde.
Oh, ó dà bẹ́ẹ̀ gbà yẹn. Ó dà bẹ́ẹ̀, kò sí problem. Ẹ pẹ̀lẹ́ mà. Àmín.
Ọ̀rọ̀ mi pọ̀ o.
Ẹ ò àfi sùúrù. Iṣẹ́ tá a gbà ní ó dẹ̀ di dandan ká ṣe.
Ọlọ́run dẹ̀ tún máa dé ṣe yín ládàá.
Àmín.
Agbára Ọlọ́run.
Ẹ ṣé mo
Iṣẹ́ tọ́lọ́run bá ti parí báyìí ló máa máa yá wájú yín.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé, ẹ jọ̀ọ́ mà, ṣe ìwé mọ́tò yín ṣó pé dáadáa? No, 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 no. Ẹ má stress ara yín. Èmi náà mọ̀ wípé obìnrin òun fẹ́ nǹkan tó máa implicate wọn. Gbogbo ìwé mọ́tò, all necessary things, mo believe pé ẹ ti gbọ́dọ̀ ní nínú mọ́tò yín.
Nǹkan tí àwọn ìjọba wa ò fẹ́ nìyẹn, kí wọ́n mọ́tò má pè kíyàn gbé jáde, offence gidi ni. So ìwé mọ́tò mi pé. Àbí kí n bọ́lẹ̀?
No, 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 no. Ah, ẹ má bọ́lẹ̀, ẹ má dára yín láàmú. It's okay. Ẹ kì í ṣe pé a lè search mọ́tò, but gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan wípé obìnrin ọmọ àṣìṣe obìnrin, gbogbo ohun tóbìnrin bá rí wípé ó lè fẹ́ mú ìdọ̀tí bá àwọn, wọn kì í ṣe. Ẹ kò sí problem. Ọ̀dà kò burú. Ẹ ìsọ̀rọ̀, ẹ má pẹ́ mà, ẹ jẹ́ kí n free yín kẹ́ máa lọ. Ẹ ó dà, kò burú. Ó dà, kò tọ́pẹ́ rárá. Ẹ ǹlẹ́ mà. Ẹ̀hẹ́n. Okay. Bó ṣe dá wọn dúró yẹn, wàá wo mọ́tò yẹn dáadáa. Appearance ló kọ́kọ́ matter. Ṣé you understand? So irú àwọn eléyìí o. No, no, no. You get it.
Yálà ìyá ni mo máa fi ẹsẹ̀, yálà ìyá ni ẹ́.
Ṣé èèyàn mọ̀ pé nǹkan tí àgbà fi ń jẹ̀kọ̀ abẹ́ ewé ló wà?
Mama, see, that's make you under ewé go give us.
Ah, no.
Anything wey you no follow us, we sef go, you understand?
100.
Ah, I no fit give you now because nǹkan tí mo fi ń jọba lórí yìí. Ń jẹ́ yèyè lórí yìí ni.
Mama,
Àmín.
Double toilet.
Tuale ni.
Mo gbé fún.
Wọ́n mú kàn wó pé gbogbo ṣe sọ pé ká má sọ̀rọ̀ yẹn, pé ká má lọ pọ̀ pé irú dream wo ló fẹ́ ṣẹlẹ̀ nígbà yẹn náà. Èmi kàn ti wò pé tó bá tẹ̀ sí dípò di wàhálà báyìí, bí ká bẹ̀rẹ̀ sí yínra wa ni, àmọ́ òde wa rí wa lọ́sàn-án gangan, wọ́n dẹ̀ di. Wa pàdé ẹ̀, mo mọ̀ pé o ò lè fáwọn ọmọ lẹ́yìn pé èmi àti second in command bí àpò ah yẹ́nì mi náà ní kinní yìí lọ́wọ́ mi wọ́n ṣe ìpọ́ o.
Alaye, no be you carry the post give me. You carry the post give me. I no fit give you. Jẹ́ ká ṣe wá lò lọ.
Ẹ̀ so mi ò lè di number one kí n dúró sí number two mi. Ó pọ̀ bọ̀, ẹ bá mi kíra fún yàsẹ̀. Ẹ kíra sẹ́.
Wọ́n lè gbé gẹ̀ẹ́sì.
Mo ti fẹ́ dọ́dọ̀ wọn sà. Ẹ sà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ sà. Ọ̀rẹ́ yín.
Hello ọ̀rẹ́, báwo ni? Láyé láyé láyé, you will be the last person to do that. Wallahi. Ṣé o fẹ́ gbọ́? Níwájú Biden, màá recommend ẹ̀. Ó mọ̀ gbà tó ti wà pẹ̀lú mi ni. Tí mo dẹ̀ ti fi a lot of things mo ti fi try ẹ̀. Yeah, kò fail rí. Ah, no problem. Kò sí wàhálà. So, I get back to you. Màá pẹ́ rọlẹ̀. Ọwọ́, ọ̀ṣẹ́. One by. Sórílẹ̀ ayé tàwa yìí.
Word ni o.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo ẹnikẹ́ni tó máa ń bá ṣe, jẹ́ kẹ́ni lè jẹ́rìí ẹ̀. Ọ̀rẹ́ mi yẹn ní òun ò ever gbowó fún èèyàn bẹ́ẹ̀rẹ̀, ṣùgbọ́n òun ń wò pé bóyá Ọlọ́run ní jẹ́ ká rí o. Ìyẹn mo yẹn ń sọ fún oníṣòwò yẹn pé mo ní kò dín ₦1. Táìpọ̀ bá ti níwà burúkú tó ń wù tẹ́lẹ̀, èmi gan ò ní rán ẹ lọ.
Bẹ́ẹ̀ni sir.
Irú bí mo ṣe jẹ́rìí ẹ lẹ́ni tó dẹ̀ ṣe ohun tó ṣe yìí, òun ó fún ẹ gan lè recommend ẹ fẹ́ lómi.
Bẹ́ẹ̀ni sir.
Jẹ́ ká máa ṣe dáadáa.
Thank you for recommended trustworthy.
Ah. Mo sọ fún ẹ, anytime tó bá ti rí àwọn ọmọ school wọ̀nyí níbí báyìí, má máa sọ òyìnbó, má máa sọ, ó tiẹ̀ lè má sọ kó máa fi tú mi jẹ, ṣùgbọ́n má máa sọ òyìnbó. Look, tó bá dá àárín ara wọn lọ́hùn, nǹkan tó máa máa lọ sọ lára ara wọn ni pé, "Ah, mo pàdé ọ̀nkú kan lé níbi báyìí báyìí báyìí," tó bá lè tó fi ń gbó ìbọn jẹ́, tó bá rí ẹran, oríṣiríṣi ọ̀rọ̀ náà máa sọ.
Àti pé ẹ̀yin náà kì í ṣe yàn bẹ́ẹ̀, ẹ̀ ń tọ́jú mi. Mo wà ẹjọ́ mẹ́t, mi ì wà sọ́fà, mi ì wà sọ́rọ̀.
It's alright, it's alright. Mo wà enjoyment, má worry sẹ́, it's okay. It's okay.
Wọ́n ní kí n wà proof ni.
Ó ṣe. All right, Maria later.
Thank you so much, sir.
All right.
God bless, sir. Ẹ ṣé gan, sir.
By Monday, tó bá di ọjọ́ Monday láàárọ̀, máa bá mi jí gbé ẹni lọ sí school.
Okay, sir. Kò sí problem, sir.
Ó di yẹn sìn.
Kò sí problem. Ẹ ra àǹtí.
What's that? Kí ló ń ṣe?
Monday báwo? Ah, mi ò lè dúró di Monday mọ́. Mo sọ fún yín pé mo ní exam Monday mọ́. Sunday.
Exam ní Monday. Ẹ̀mú náà máa jí gbé ẹ kó mi báyìí láàárọ̀ pátápátá, ẹ kó mi báyìí for 5 o'clock or 5:30. Before 7 o'clock ẹ ti dé school now. What happened?
No now, 5 o'clock kẹ̀. Mo ní àwọn kọ̀ọ̀kan tí mo ṣì fẹ́ ṣe lóstẹ̀l náà. Mi àtàwọn ọ̀rẹ́ mi ṣì fẹ́ kàwé. Ah, ṣé màá ti máa dé ní Monday ni màá ṣe máa ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe?
Àwọn pẹ̀lú àwọn ọ̀rẹ́ fẹ́ lọ.
Fẹ́ kàwé ni.
Fẹ́ kàwé ni. It's all right. Táìpù bóyá ìfẹ́ nìyẹn. Sunday àbí today's Friday.
Yeah, màá lọ ní ìrọ̀lẹ́.
No problem. So,
And another thing.
What's that?
Ẹ gba owó yín níbí báyìí o. Ẹ má fún mi. Ẹ má waste owó bẹ́ẹ̀ mọ́. Ẹ gba owó yín ní apartment yín.
Ṣé ìbá yóò dání?
Mo like ẹ, ó wà okay. But ìgbà tí n bá ti ń lọ ní Sunday, kí ló tún kù? Ẹ gba owó yín tó kù náà.
Tó bá déjọ́ mẹ́wàá máa bá. Okay? Good morning. So gbogbo eléyìí tó bá ṣe lénìí síjọ́ Sunday náà, tó bá fi parí exam, a máa mú mi sí i.
Àbí?
Come on. Don't worry, my dear. Don't worry. No problem. Tó bá lò náà jáde ṣá, olówó fẹ́ ra àwọn kọ̀ọ̀kan ní mọ́tò àmì.
Yeah.
No problem.
Right.
Babes, wetin happen?
Bọ̀bọ́ ọ̀kọlà yìí ló dé ń sìn, ló sọ pé òun ní deal fún wa. Ìgbà tó dẹ̀ máa gbọ́rọ̀ kalẹ̀, ó sọ pé deal yẹn pé tá a bá ṣe, a máa cash out gidi ń bẹ̀. So bó ṣe ń pọ́n lé, wọ́n á wò pé kó farabalẹ̀, pé kó fẹnu ara ẹ̀ explain fún mama.
Mama di mama, kò ní bàjẹ́ mà, ìwọ ní báyìí ẹ̀ ní ṣiṣẹ́ ṣe agbára Ọlọ́run.
Sọ̀rọ̀ straight.
Ṣé wọn pé yahoo wà, 419 wà, but ọ̀gá tèmi àgbà yahoo, àgbà 419. Àwọn yẹn tá a ti palẹ́kúnjayé kò ń sọ̀rọ̀ mẹ́jọ mẹ́sàn-án mẹ́wàá 15 30 ayáwèrè gan. Àmọ́ ọ̀gá mi orí ìkànnà báyìí ló máa fi mú fún wa, nọ́mà yìí tó yẹ kó fún wa kọ́ ló ń fún wa. But ó wá ní hot cake kan tó hot lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń sọ̀rọ̀ pa dollars, it's not a naira, yes, raw cash tó wà nílẹ̀ tó gbóná tó hot. Yes, èmi mo gbé lọlé fọ́gà mi, tó hot báyìí tó wà nílẹ̀ tó gbóná, apartment látún wá wà.
Ṣo ṣú ọ̀pẹ̀ owó yẹn wà nílẹ̀?
Ah, this dollar is available cash right now.
Wà ní mo fẹ́ kó sọ.
Okay, owó yẹn wà nílẹ̀ báyìí báyìí tó gbóná tó hot. Mo sì gan báyìí, in fact ẹ̀rù bà mí, òtútù fẹ́ máa mú mi, mo tó pọ̀ dé.
Ọmọ àtẹ̀ǹtì.
Okay, ma. Thank you, ma. Yeah.
Ẹjọ́ ẹ̀ pọ̀. But listen, ló ti fẹ́ bẹ̀rẹ̀.
Irú tí yẹn bá lówó ń gbà mí yẹn fẹ́ ya wèrè mi ìdúró owó yẹn rí láyé mi ni.
Ṣé wàá lọ ṣiṣẹ́ yẹn fún rẹ̀?
Irú ah.
Ẹ farabalẹ̀, ṣórí nǹkan tá a nídìí ń sìn ni gbogbo information nípa ọ̀gá ẹ̀, o máa ní láti send ẹ̀ sí wa.
Ìyẹn ṣe problem.
À ń sọ̀rọ̀ ibi tó máa ń jẹ̀ sí, ibi tó máa ti ń ṣe fàájì. Service apartment ẹ̀ wà yẹn.
Apate.
Wàá send the details bẹ̀rẹ̀ náà sí wa.
Okay.
Ṣé ti get ẹ̀? Mama.
Ìyẹn ṣe problem.
Ìrònú tèmi yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ sí. I think you should go inside, kó lọ change, wàá wá tẹ̀lé, wàá lè mọ ibi tó ti jáde. Because ọ̀pọ̀ tó ń sọ̀rọ̀ tó ń lẹ́nu bẹ́ẹ̀ tí wọ́n lọ jẹ́ pé rubbish ló gbé wá fún wa. Kó lè mọ̀ wípé bóun ṣe fẹ́ jáde yẹn, ó máa jáde lékú lọ́wọ́ ni. Ṣé lọ mọ ibi tó ti jáde, tó bá fi wá ṣeré, a máa fẹ̀mí ẹ̀ ṣeré.
Ah, irọ́, ẹ jẹ́ kí n wà judges of myself. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí ẹ bá confirm ẹ̀, just kill me. Yeah, just kill me. Thank you so much. No, I can't feel you.
I said shut up.
Okay. Thank you.
Kàṣà tí yóò ṣòun ló ṣe kókó. A ó para wa láyò. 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 Ẹ ò tí ì rí nǹkan. Kọ̀tọ̀kọ̀tọ̀ ni mí, èmi lólùkọ̀tàn. Àbínibí yàtọ̀ sábìlìtì, ó yá gbàgbé kò jẹ́ nìtàn. Bọ́mọdé ò bá rọ̀bá, ó ṣàdẹ̀ máa bá tàn. Àṣírí sítórì ń bẹ lọ́wọ́ wa, ẹ jẹ́ lọ béèrè ìtàn. Fìrìgbò sílẹ̀kùn, ẹ jẹ́ kó yé wa, ẹni di kọ́kọ́rọ́ mú ọwọ́ ẹ ló wà. Owó ni mo san, mi ò jẹ́ gbèsè. Ẹ fún mi ní sítórì, mi ò jẹ́ gbèsè. Sítórì tó máa gbà, sítórì tó máa fẹ́, sítórì tí gbogbo ayé máa wò, mi ò jẹ́ gbèsè. Iṣẹ́ yá, iṣẹ́ yá. Iṣẹ́ yá, iṣẹ́ yá. Àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ, àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ. Bàbá ọ̀lẹ, àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ. Dìmítì. Ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí. Ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí. Káfíṣu jẹ́pọ̀ káfípo jẹ́ṣu. Káfíṣu jẹ́pọ̀ káfípo jẹ́ṣu. Àṣà tí yóò ṣòun ló ṣe kókó. A ó para wa láyò. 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 Onígẹ́tò láwa. Ànígẹ́tò láwa. À ń gbowó ìta. À ń gbowó ìta. Ẹ máa ríran wò dé. Ghetto, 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 ghetto. Olele, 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 olele. Ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n, iná ń jó ń jó, ògiri òòsà o. Iná ń jó, iná ń jó, ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n. Oh, oh, ewu bẹ́ẹ̀ o, ewu bẹ́ẹ̀ o, ewu bẹ́ẹ̀ o, ewu bẹ́ẹ̀ o.
Sórí ẹ yìí.
Yeah, ẹ jọ, yeah.
Sórí ẹ yìí.
Yeah.
Ṣé you dey mad Why you dey shout?
Mo ti ní júlẹ̀ o. Sorry.
You dey craze.
Sorry ma. Ẹ jọ tí lọ́wọ́, ẹ jọ. Ayé mi ti fẹ́ ta. Yeah. I don't get you.
Àdúgbò alpha.
Oya, bọ́ síta.
Ah.
This boy dey.
Ṣé ló ṣì ní bọ̀bọ̀ yìí?
Ẹ máa take things easy báyìí ni. Ojú tó dáa tó dáa ni mò ń wò ìgbà gbogbo nǹkan tẹ́ gbé dání, nǹkan tó burú ni. Gbogbo àtẹ̀wé náà lájọ jólè. Yes, àwọn olè jọ ní gbogbo wa. Ọ̀bí tẹ́ ká mi mọ́ yìí. Ah, eré bẹ́ẹ̀dún lẹ̀ ni ọ́. Tó a pé lémi náà lè bá bá mi, ẹ mọ̀ pé mi náà mi kì í ṣe.
Ó ní kúrò pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí. Ayé èdè máa bàjẹ́ ni. Ok, àwa ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Tóró ti rí wa lóbìnrin, ó ti fi pé o lè fohùn dè wá mọ́lẹ̀, a máa fọkàn balẹ̀.
Ọlọ́run.
Kẹ́ni burúkú ẹ̀ sọ̀n jáde. Make you shut up now, you dey craze. Okay, ọmọ kan ṣẹlẹ̀, ọmọ kan ṣẹlẹ̀, dìde sókè kó bọ́ agbádá ọrùn ẹ̀.
Ah ah, ah ah, see as e dey do.
Agbádá ló jẹ́ kó máa rò kó jẹ́ bá kọ̀. Dìde kó bọ́ agbádá.
Dídélẹ̀! Ṣé you dey mad ni? Ah ah, see as e dey talk as if ah you be dan do gote ni.
Kúnlẹ̀, ó fẹ́ jókòó.
Ṣó fẹ́ dúró lé wa lórí?
Ọ̀gbẹ́ni Kúnlẹ̀ jàre, ó tún fi fọ́mátì sí fún wa. Ah, you dey whine ni.
Ó dẹ̀ tún dúró lé wa lórí. No get respect. At all. Whitey. Go inside. Anything you see there, you tó mi àti tí omi mu wá síta mi báyìí.
So even na chicken, bring am come tí mo fẹ́ today here.
Hey. Ẹ wá bàbá dúdú. Èmi ò mọ ọmọ mi mọ ọmọ wọ́n dẹ̀ máa ń yún mi o. Má lọ ṣèṣì gbébọn sí ẹlẹ́pọ̀n o. Má bá yẹ̀ jẹ́ o. Whitey dá, kí ló ṣẹlẹ̀?
Níbo lọ sí rélé?
Owó school ni mo sọ jọ. Owó school mi ni mi mọ kọ́kọ́, owó school mi.
Bẹ́ẹ̀ni sọ, ọmọ school ni ẹ.
Ṣé lè wá ìní?
Okay, fine, ọmọ school ni ẹ̀kọ́ tó fẹ́ jẹ ló bá wá bí báyìí. Ah, lọ́dọ̀ fẹ́ jẹ bá wá bí báyìí. Ó ti yẹ ẹ. So. Dọ́jọ́ mọ́lẹ̀.
Ọ̀gá, nǹkan tó gbé wa débi táwa gbà yẹn kò wọlé, kò gbé jáde fún wa lẹ́sẹ̀kẹsẹ̀.
Na so.
Okay, fine, mo ṣe understand this. Ìyẹn à ń ṣe big deal. Ọ̀rẹ́ máa ṣe nǹkan fún mi. Àjọ máa pówó yẹn ni.
Wàá jẹ mọ́rọ̀ o.
Ló dà mí tí ìrírí ẹni ìrí ṣá.
Bàbá, mọ́rọ̀ rẹ̀.
Mọ́mọ́ mi tó máa wọ̀
Ló jẹ mọ́rọ̀ nìyẹn.
Bàbá yẹn stress wa. Ọmọ àlè. Ìyá àti bàbá ọmọ kó wà ń bí o. Ó lóun wá láti school. Ìyá àti bàbá ọmọ kó wà ń bí o. Ọmọ àlè.
Ń ṣeré o, wàláhì, ọ̀rá ìrú. Gan kan ń ṣeré wọn rú.
Àgbàlagbà tó
Lie.
Ó yá, fọwọ́ ara ẹ̀ ṣì wọ́n náà.
Má kà má ṣì má ṣì.
Ok. Ṣó pé torí mo mọ iye tó gbà.
Action.
Action.
Mo mọ iye tó gbà. Ṣó pé.
Yóò yọ ọbẹ̀. School children, school children, ṣó yọ ọbẹ̀.
Ẹ kà mọ̀ tẹ̀ fi gíga.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi. Ẹ wá, ẹ̀yin girls, ọ̀sán òru kì í kégùn. Ó yẹ tó tún kọ́ wa báyìí, báyìí wọ́n fi nǹkan lọ wá. Ibà náà tutù àbí kí lẹ rí sí? Ẹ wá sì jókòó báyìí, ẹ wá jókòó, ẹ wá jókòó báyìí. Ẹ wá kọ́ ṣẹlẹ̀, Mr. Black. Máa ṣe nǹkan ọbẹ̀ mi o, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, nǹkan kan wà tó máa ń tọ̀ ní hàn tó dẹ̀ máa ń relax mi. Torí nǹkan tó fẹ́ lọ ṣe pẹ̀lú ọmọdé inú ilé yẹn, àjẹ́lójú wa.
Ó ti jọ. Ó yá, bẹ̀ sí máa bọ̀. Máa bọ̀. Ó máa dé. Ó kẹ̀ ṣé káà máa bọ̀. Ṣé káà máa bọ̀ gbà yẹn? Ṣé káà máa bọ̀ gbà yẹn?
Àṣírí sórí ìbẹ̀ lọ́wọ́ wa, ẹ jẹ́ lọ béèrè ìtàn.
Ó yá, gbé sẹ́nu.
Owó ni mo san, mi ò jẹ́ gbèsè.
Ó máa ṣe.
AK-47 máa rí nǹkan sọ.
Mi ò fẹ́.
Bàbá wèrè.
Mi ò fẹ́ sórí yìí. Èmi ti sọ fún yín tẹ́lẹ̀ pé nǹkan rí kan ò lè tẹnu yín jáde.
Kẹ́mi, action dáa.
A ní mi ò fẹ́.
Okay, see, nǹkan tẹ̀mí rí lélẹ̀.
A máa yá dáadáa.
Crime máa ń ta gan. Ó depend lè bí yẹn bá ṣe yá ni. Thank God you have a
Èmi máa tiẹ̀ yá ṣe bẹ́ẹ̀ mi ni.
Jẹ́ kàn máa yá dáadáa.
36 caliber. Kò lè tó gbogbo ilé action ló wà ń gun ní. Àwọn máa ṣá see you medium.
Ẹgbá bùlẹ̀, à ń sọ̀rọ̀ gidi, a ṣe ń defend
Ló lè tó yìí, eléyìí sọ ò láìkẹ́, òun sọ ò láìkẹ́, kí wàá la fẹ́ ṣe gan.
Mr. Fọláyan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Àǹtí Ronke sọ pé crime máa ń tà, táwọn dẹ̀ láwọn ò fẹ́. So èmi feel pé ká kúkú ṣe é nìkan tó fara pẹ́ ghetto.
Ìyá fírí màmí dókítà sẹ́ẹ̀tì. Irúmọlẹ̀ tó jẹ́ irú òòṣà tó jẹ́ ṣàwámà òkú tó mu kóòkì kakulétọ̀ tó ń browse. Àgbà àwọn tó fomi sẹ́nu tó fẹ́ náà tí náà.
Ọjọ́ yàrá yà ó kọ́ sí wa. Ọmọ líle ọmọ líle ló mọ ibi tó wó wà. Ìyá mi kò wá lórí tara àwọn ọmọ ẹ̀kọ́ sáré ta mi lówó pé màmá ní yọjú o. Ọlọ́run mo ní kí sáré ta tí ìlà rẹ̀ ti ẹ̀ débi. Àmọ́ náà wọ́n débẹ̀.
Wèrè mọ mọ́tò.
Ó mọ dànù dànù, ó ń torí bẹ́ẹ̀ yá bẹ́ẹ̀.
Ẹ̀yin ti sẹ́ẹ̀tì.
Màmá.
Ó pọ̀.
Ẹ̀yin ti sẹ́ẹ̀tì.
Màmí sẹ́ẹ̀tì.
Ẹ̀wọ́n tó ṣẹlẹ̀. Ìwé fún mi ṣe 50p.
Irọ́ ni o.
Àmọ́ ee farabalẹ̀ jọ. Farabalẹ̀ ọmọ ìyá mi ó ti wẹ̀ṣẹ̀ o. Màmá wà bí báyìí látàrí ọ̀rá jẹ wà ní o láti gbà yẹn o. Ó ṣe jẹ́ gbà tó dé.
Orí tí wọ́n yẹn ni orí ọ̀tọ̀ọ̀tọ̀ lórí kálukú wa gbé wa. Màmí.
Ariwo yẹn ń pọ̀. Ẹ mọ̀ pé ọkàn ń já wà lórí ọkọ̀ yẹn ń jẹ mọ́.
Ọjọ́ ẹ̀jẹ̀.
Ó ti dé. Fẹ́ fowó yìí ṣe.
Ó já sẹ́ẹ̀tì.
Èso.
Ọmọ rẹ̀
Èso. Kò sí wèrè màmí.
Èso pàlẹ́tì.
Ó yá màmí ẹ gbé wa débẹ̀ ẹ má jà wá sójú gbó.
Bó ṣe wà ẹ ariwo kọ́. Ẹ tó bá ti lè fohùn lẹ́jù nínú ẹ̀yin méjèèjì.
Màmí èmi ti jẹ́ owó yẹn ẹ̀rọ náà wọ̀ bá ẹ̀ mọ́ mi ni. Èmi náà ń pè ní irúmọlẹ̀ tó jẹrú. Normal normal no gullible gọ̀ọ̀gọ̀ àṣè àṣè ló kọ no smoking sílé epo. Everybody ló mọ̀ pọ̀ kí n fa sìgá mẹ́.
Ẹ má rush.
Màmí èmi ti jẹ wàásù
Ẹ ní sùúrù.
Nítorí BBC lè ń ṣe lọ́ BBC.
Ó yá wọ já gbọ́ lẹ́nu ẹ̀.
Lógọ́ kì í.
Ó yá.
Èmi inú gọ́líbù gọ́gọ́ irúmọlẹ̀ tó jẹ́ irú òòṣà tó jẹ ṣàwámà òkú tó mú kóòkì. Everybody ló mọ̀ pọ̀ kì í fa sìgá ń bẹ̀ normal ni ọmọ irúmọlẹ̀ ẹrúkú tó ń lọ́kú lọ́wọ́ gbowó. Ọmọ líle tó mutí líle oníjàgídíjàgan tó mu Jack Daniel. Tó bá wà etí ẹ̀ máa dàkísà mọ́ ẹ lọ́wọ́.
Ó yá tó. Bàbá ọ̀gẹ̀dẹ̀ mi fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀.
Bí a ṣe máa ń lọ Ọlọ́run sẹ̀. Wèrè mọ mọ́tò tó bá ti wá àwa ló máa bá. Wọ́n fílẹ̀ fún ẹni Ọlọ́run máa mi ò wà bí òkè kábà. Wọ́n bẹ́ sí. Tó bá ti wá Ọlọ́run ọba tí ìdàrẹ́ tí a máa tẹ́ pò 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 màmí tó bá yin pò á máa yin pò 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 Ọlọ́run ọba.
Ó yá ọ̀nà! Ó yá bàbá ọ̀gẹ̀dẹ̀! Wọ́n fẹ́ kọ́wọ́ yìí báyìí. Wọ́n fẹ́ kọ́wọ́ yìí báyìí.
Màmí èmi ni lówó. Màmí èmi ni lówó. Èmi ni lówó.
Sẹ́ẹ̀tì! Kí ló ṣẹlẹ̀?
Farabalẹ̀.
Táìlì.
Kí ló ṣe wá o? Wọ́n ti pa Bùsì.
Níbo?
Èmi ni mo pe ìjókòó yìí nítorí kò possible ká máa bára wa rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Àìtẹ́yìn kálá ìfọwọ́bù. Kí ló dé ta máa rán yín níṣẹ́ tẹ́ ẹ̀ ní lè dúró kẹ́ sọ pé òkè iṣẹ́ tán rán wa rèé, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kó rí. Orí burúkú lẹ̀ ń ṣe, confam òṣì lẹ̀ ń ṣe.
In the first place, tani yálà yà ń bá mi náà torí kò tiẹ̀ ọ̀rọ̀ yẹn ò yé mi rárá.
Ta ni yàrá yà ń bá wí bá ọ̀rọ̀ kí n jẹ́ tẹnikẹ́rẹ́ ọ̀rọ̀ máa mọ̀ náà. Ọ̀gá bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ ọmọ pé ọ̀nà ń bá wí ìwọ gangan náà tẹ̀ sí ẹ lójú ni òṣìlẹ̀ ṣe.
Fi ilé ọmọ pé òun lọ ń bá wí torí scope ló bá máa lò ẹ́ tó bá yá ń sìn wọ́n máa pariwo èmi ìsákàbà èmi ìsákàbà. Iṣẹ́ mélòó lọ gbé fún ẹ náà tó lè ṣe? Àwọn ọmọ tó tó àwọn ọmọ wíwí ìwìn ọwọ́ ń gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ wàá máa pariwo kó máa fún ẹ lọ́wọ́ kó máa fún ẹ lọ́wọ́ ó níyì rárá mọ́ o.
Ókè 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 aláyé Ìsákàbà
Orú ẹ ti mú mi bọ́lẹ̀ ń bẹ̀. Finest. Take over.
Màmá 100.
Sílẹ̀.
Kò ní bàjẹ́.
Sílẹ̀,
100. Ẹ jẹ́ bá mi ṣe 100 fún màmá, 100 màmá kò ní bàjẹ́ ma. Ah! Màmá ẹ̀yin mọ̀ mi tẹ́lẹ̀ pé mi àmì ìbáṣà kìlà sọ́bọ̀ ṣùtà. Pé wọ́n tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe. Mo lè pa 100 Ọlọ́run. Ẹ ṣe ìyá mi kò ní bàjẹ́ 100.
Búra búra kò ń ṣayé ìmọ̀. Ó ti yẹ.
Kò yé mi.
Mo lè ká sókè fẹ́ anybody. So lẹ́yìn tẹ́mi tí mo ti àwọn ọmọ yẹn tó jábọ́ bẹ́ẹ̀ yẹn bí mẹ́rin ló ti jábọ́ bẹ́ẹ̀ yẹn. So kí lẹ fẹ́ kí n ṣe kí n máa pààyàn bíi 30 50 àbí? Lórí nǹkan tí ò tó nǹkan kan. Wá èmi ò lè ká sókè fẹ́ anybody o.
Ṣé màmá
Jẹ́ kó máa yẹ màmá ẹ wo kí ló sọ fún mi. Tẹ́lẹ̀ mo kàn pọ́nlé. Ta ló ń gbọ́dọ̀ ta ló ń lọ? Ta ni wọ́n tó lọ́kàn tó bìrì
Olórí burúkú.
Ọgbẹ́ni gbàgbé.
Tó o fẹ́ ṣe oríire.
Kí ló ń sọ kí ló ṣe ẹ́? Ó dà ayé ni bàbá jẹ ni. Ọ̀gbẹ́ni ní sùúrù. Ọ̀gbẹ́ni finance àbí kí wọ́n gbórúkọ rẹ̀. Wo bí wo bí wo bí wo bí wo bí. Ojú bá
Ẹ má lọ bá bí ẹni gbàgbà òde. Káfí ṣojú kó káfí kó jẹ́ ṣu. Àṣà tí yóò ṣòro ló ṣe kókó. A ó para wa láyò. A ó para wa láyò. A ó para wa láyò. A ó tí ì rí nǹkan.
Ìyá àgbẹ̀ sọ́wọ́n pé wọ́n ní ìyá wọn ni lórí gbogbo àwọn tó kàn rí ẹ̀ àwọn kan ń bẹ́ lẹ́jà yán ni o.
Èyí tó jojú mi ni bẹ́ẹ̀ yẹn sọ fún gbogbo wọn náà nìyẹn.
Ṣé mi lè tọ́ ẹ ni? Tí bá tọ́ ẹ kí n gbà, èmi ò lè tún ẹ. Tó bá ti rẹ́nì kankan pẹ̀lú mi, lọ́kàn ń bẹ́ lẹ́jà yán ni.
Àṣàkẹ́.
Olórí burúkú yẹn lélẹ̀.
Ṣé yá wèrè ni? Mo wà bí ẹ̀ ń sọ̀rọ̀. Ìwọ ló fáwọn ilé chance náà, ṣó yá wèrè ni?
Kí ni mo ṣe?
Nínú ilé, ṣé ẹ̀kọ́ máa ṣe orí burúkú wọ́n lè pọ̀ sókè rajà?
Jọ̀ọ́ ṣé ìta ni kí n lọ, kí n finú lélẹ̀, kí n lọ síta àbí? Dúró, kí ló máa ń ṣe ẹ́ tó máa ń ṣe bí ìwèrè náà? Kí ló máa ń ṣe ẹ́ gọ̀ǹgọ̀ tó ń pariwo Àṣàkẹ́ Àṣàkẹ́?
Máa fàpọ́lẹ́ sí ọ̀gá ẹ̀ ni mo jẹ́ o.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Gbàgbé ọ̀gá ẹ̀ ni mo jẹ́, máa fàpọ́lẹ́ sí.
Ibi yẹn náà igi wí igi súnmọ́ igi lọ́bọ̀ ṣe ń ní ski tó ń yọ̀ kiri o.
Èmi.
Ẹ tẹ́mi rò mẹ́lá mo ṣe ń pọ́n ẹ létà ní wọ̀.
Ṣé o mọ̀ pé olórí burúkú àpọ́nlé wo lọ fún ẹ sìn? Àpọ́nlé wo lọ lórí pé kò yọ owó ìkan lọ́nà síta, àpọ́nlé wo lọ fún ẹ sìn? Ta làwọn ọmọ yìí?
Mama, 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 mama kò rí bẹ́ẹ̀. Olórí burúkú ilé.
Àwọn olóṣèlú bó ti ṣe ṣàṣàkàṣà tó fún ní bẹ́ẹ̀ ìjà fún ayé rẹ̀. Olúwa kò kọ ìbànújẹ́ fún yín. Kò ní jẹ́. Olóṣèlú ọ̀ṣọ́ mi. Ọmọ ẹ má jẹ́ olórí.
Ẹgbẹ́ mi wọ ọlọ́kẹ́jákẹ́já rẹ̀.
Wọ́n sọ pé ṣáṣẹ́ ọkọ mi jẹ. Ṣé òun èmi ni?
Ṣé tí dùn wọ́n ni?
Àṣàkẹ́lẹ́ lè, mama àṣàkẹ́lẹ́ lè.
Ṣé ó yá wèrè ni?
Ẹ̀sìn wípé gbogbo gbà wẹ̀ yẹn. Ṣé èmi kọ́ ló fi ṣù? Kí ló fi ṣù? Kí ló fi jẹ sàrì? Àwọn olórí burúkú yẹn.
Àṣàkẹ́.
Ọ̀rọ̀ tó wà ní kàlẹ́ yìí o.
Ẹ wá o.
Ẹ má lọ bá bí ẹni bàbá òde. Káfí ṣojú kó káfí kó jẹ́ ṣe. Kàṣà tí yóò ṣòun ló ṣe kókó. A ó para wa láyò. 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 Ẹ ò tí ì rí nǹkan.
Kọ̀tọ̀kọ̀tọ̀ ni mí. Ṣé mọ̀ pé kò sí bí ìlú ṣe lè tóbi tó? Kó fẹ́ kó ṣe jọ̀rọ̀ ìjọ̀rọ̀ yín kó má sọ lórí.
Confirm.
Pálápàlà pé 100 kọ́ pé 50. Olórí kan gbọ́dọ̀ wà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa la lágbára ìlú yìí.
Wọ́n jiyàn sí.
Nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta ta lẹ̀ tún jókòó yìí, olórí kan gbọ́dọ̀ wà. Èmi dẹ̀ lólórí yín.
Ọlọ́run sílẹ̀ ọ̀hún tó ń fún àwọn ilé wọn ti tẹ̀lá tó òkè ó máa yẹ.
Meeting yìí ti parí, make una dey go. Jẹ́ kó máa mọ̀, ẹ̀yin Adésínà kan lọ́mọ lágbára ẹ̀dọ̀, kò sọ́mọ náà.
Ṣé pọ̀ a ti gbé lẹ́yìn látòkè. Ah, olórí olórí fáwọn tó ń jẹ lábẹ́, ṣé òun gbọ́n sí ni àbó ń gọ̀ sí? Àwọn wo ló ń bá ìyálàyà wọn? Sórí ọ̀gá ni ẹ́ fáwọn tó ń jẹ lábẹ́, ọ̀gá ni mí fáwọn tó ń jẹ lábẹ́ mi, ọ̀gá ni eléyìí fáwọn tó ń jẹ lábẹ́. Mo sọ pé ìyálàyà àwọn wò ní ipò ló ti ń bọ̀ tí ó gbọ́ yẹn lẹ̀ o, wọ́n máa sọ̀rọ̀ sí wa ní àwọn.
Wá wá wá, kí ló jí ẹ? Kí ló jí ẹ? Gbogbo ìgbà ni máa ń sọ fún ẹ pé mi ń ṣe ẹgbẹ́ ẹ. Abákọ̀jọ jókòó jẹ́kẹ́lẹ́gbẹ́ máa mẹgbẹ́. Èmi lè sá pé eléyìí. Mo máa ń sọ fún ẹ pé tó bá máa bá mi sọ̀rọ̀, máa fi ẹ́sì gbogbo nǹkan tó bá máa ṣe.
Táwọn wo àgbàṣe pẹ̀lẹ́ ọjọ́ adalẹ́, àwọn wo ló ń bá wí?
Gbẹ́nu wẹ̀rẹ̀ lọ́kọ̀ fún gbogbo wẹ̀rẹ̀ lọ́wọ́ pé mo ti máa ń sọ fún ẹ, wọ́n máa gbàgbà sórí, ó ti máa àwọn wo lójú lọ. Ó ju àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ lọ ni. Ṣé wọn kẹ́ mo ti máa ń sọ fún ẹ? Tó bá kọjá yẹn bí tó jókòó sí, ọmọ tí mo mú dání, aṣọ owó létí ẹ̀ wá máa gbọ̀n, ìtọ́ máa jábọ́ ní.
Ẹ kó sínú ara yìí kéde gà sábẹ́
Káì náà. Ṣé o sọ̀rọ̀ sọ ni? Sórí ẹ yìí ni. Ẹ wà ní kó fọ kó ṣọwọ́ létí ta ni? Ṣé o rò pé ó wá ní kékeré ni? Ó wá lódìdí ni.
Sẹ́nu náà dákọ̀.
Ọ̀gá ẹ̀ mo bá sọ̀rọ̀ ọ̀gá ẹ̀.
Ìwọ gbọ́dọ̀ lèmi tó bá wí.
Sẹ́ẹ̀sì ẹni. Tani?
Sẹ́ẹ̀sì ẹni. Jimmy ìjọ kí ló ṣí ẹ ìyàwó rẹ̀ yìí lè wáyé mi ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣé èrè yọ̀ ń lẹ̀? Ṣé èrè yọ̀ ń lẹ̀?
Kò lè tilẹ̀ wá.
Ẹ̀yin ọmọ ọba ó lọ fà o. Ó lọ fà fà gan ni o. N tó bá dé bọ́mọ ọkùnrin tó máa lọ sọ́dọ̀ girlfriend ẹ̀ láwọn ni lọ bá mi ra pure water wá. Nǹkan burúkú ni o, kò ní ṣẹlẹ̀ sí kankan nù wa o. Ọlọ́run ọba mo kàn máa ní pé gbogbo bí mo ṣe gbowó tó, tí mo ṣe títí tó, tí mo ṣe ọmọ ọbọ, àti wáyé kó wá jẹ́rú èmi, màá tún wá máa lọ kíù. Ní tí wá kíù lásán, mo tún wá lọ kíù sẹ́yìn obìnrin.
Sẹ́yìn obìnrin náà máa lọ mọ́.
Imagine.
Àtẹ̀yìntọ̀.
Àjọ débi báyìí ni o.
Àtẹ̀yìntọ̀.
Wọ́n wá lọ ṣe meeting, wọ́n ní ká wà sí nàmúgùn ká jókòó síbi. Àwọn ṣe meeting. Ẹ wo wúlẹ́bù yẹn náà. Ẹ wo ibi tó gbé wá sí. Bọ̀dẹ́ wá ìbí mi ṣe wà yìí o, èmi ti máa rẹ̀ sọ̀rọ̀. Ẹ̀ àṣẹ ti já báyìí. Wọ́n ní kó má já sí tẹ́lẹ̀ ní bọ̀ lọ́wọ́ yìí àṣẹ ti já ra.
Àṣẹ já fúnra.
Mi ní bá tẹ̀lé obìnrin mọ́ o. Èmi gan ọ̀gá ní mí lọ́wọ́ ara mi, mo fẹ́ dá dúró. Standing one, one mopo, everlasting property, kò ní fẹ́ jẹ́ lọ́wọ́ yìí nìyẹn.
Sì jẹ́ kí n já mi tán finally. Wọ́n ní tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Àbúrò ni mo pa.
Normal.
Kó tó lè máa sọ nǹkan tó ń sọ yìí, ó ní kankan tó rí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gbé mi débẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ìyá, nǹkan tó ju gbogbo àjọ ń rí ni. Obìnrin.
Ọmọ ìyá mi, má jẹ́ fún ẹ lófo, má jẹ́ já ẹ sójú gbò, má gbé ẹ débẹ̀ gangan. Ọlọ́run ọba sórí nǹkan tó sọ yìí, normal, ó ti wà lọ́kàn mi tipẹ́, ó ń ṣáájú mi sọ ni. Ṣé ẹ yóò ìsìn mi ò ṣọmọ dáadáa mọ́ o, sórí $100 billion ó sàn ju orúkọ rere lọ. Mi ò ti fẹ́ $100 billion ó sàn ju orúkọ rere lọ.
100 billion kún ẹ.
Ó ti yé ẹ, mi ò fẹ́ lórúkọ rere kan mọ́, mi ò tẹ̀lé anybody mọ́, àjọ wà báyìí ni èmi àtẹ́jọ wà ní o, á tẹ̀léra wa, àjọ máa gbà lọ náà ní lójú títì o. Ọlọ́run ọba ń gbọ́, àwọn pípù yẹn ó ti sọ wá dà sí, àṣẹ wá wá ti já, nǹkan tó ń sọ ni mò ń báàkì, ó ti yé ẹ, Ọlọ́run Elédùmarè ń gbọ́ bóyá jẹ́ gangan nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, irú èmi tí mo ṣe bẹ̀rẹ̀ tẹ́ ń discourage mi, ṣé nǹkan tí mo ń ṣe ò dáa ni?
Sọ̀rọ̀ àgbọ̀ kí ló
Kò dáa rárá jọ, nǹkan tó ṣe ò dáa. Tó bá ríyàn sọ fún ẹ, confirm sọ fún ẹ bùrà. Nǹkan tó ṣe ò dáa rárá rárá. Ó ṣàárẹ̀ mi náà.
Ẹ kú pàdé o.
Orí ti ṣe báwọn fà á, ti ṣe báwọn fà á. Orí ti ṣe báwọn fà á náà. Èmi àti wèrè obìnrin yẹn tó ń jẹ́ Muniru lọ́sàn-án tó máa ń jẹ́ Bobrisky lóru yẹn. Àjọ fàájẹ́ níbi ẹ̀. Ó ti yẹ ìgbà tá a jà tá a faṣọ ara wa ya. Èmi kọ́ ṣe kí ni? Mo padà dọ̀gà. Ìgbà tí mo dọ̀gá yẹn, everybody mọ level ara ẹ̀. So àjọ pàṣẹ ń sìn, àjọ ń puwọ́, àjọ ń ṣá ni. Ó ti yẹ ẹ́ sìn. So ìwọ ló máa tẹ́rọ ara ẹ̀ pa. Àbógbọ̀.
Ẹ ó dàbẹ̀ ni pé kan táláyé ń sọ kò yẹ gangan. Ṣòro ọ̀rọ̀ táláyé ń sọ yẹn, ìgbà tó ṣẹlẹ̀ tán. Wọ́n fẹ́ gbé mi kankan tẹ́ pé mo délé ta létà.
Ṣé ó ṣojú ẹ̀ finance?
Wàá yóò gbà fún ọ. Ara bójú ọjọ́ tán. Alákùá. Ọlọ́run.
Wọ́n ti ṣe nǹkan tó pọ̀, wọ́n ti ya fíìmù tó pọ̀ gan bí báyìí o.
Ọmọ mi ti má báyìí ṣá. Mi mọ tí yín o.
Ṣé ọkọ náà tún pò wèrè yìí?
Bàbá kí ló kà wá pẹ̀lú yẹn?
Àwọn ògbóhùn wọn ni.
Ẹ kí wàá ní tiwa pẹ̀lú yẹn, ṣé wọ́n ti fẹ́ lọ bá wọn ní pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Ọmọ àṣẹ kí ló kàn wọ́n bẹ́ẹ̀?
Ìyá tọkọ máa jọ treat everybody.
Ó ní kú rè.
Àwọn olóúnjẹ yẹ sítórì lè tó sọ yìí.
Ṣé ìtò sọ yìí ò wà òkè ni?
Ṣé lè wá òkè pẹ̀lú tó sọ yìí?
Kò wà òkè ibi tí báwo? Kí ẹ lókè kí ló fẹ́ yín láìda pé ìtẹ̀yìn sọ wà òkè?
Èmi mọ̀ torí gbogbo yín pàtẹ́wọ́ ńgbà tí mo sọ tán.
Pàtẹ́wọ́ kí ni? Ṣé mi bá yín pàtẹ́wọ́? Àbá ẹ lọ ń fojú ẹ̀gbẹ́ wò.
Ó sọ sítórì kan wà ghetto. Ghetto àti crime ó ti jẹ́ same thing.
Ẹ̀ṣẹ́ yìí rí ibi tí wọ́n ti ń kunjú jalè rí. Tí wọ́n ń kunjú jíwó.
Ṣé dandan ni kó kunjú ni? Ṣé dandan ni kó kunjú ni?
Ẹ̀yin gbà tẹ̀ sọ ẹ lọ ń sílẹ̀, ó gbé bọn, ó ṣe èmi màá dẹ̀ ya gba àwọn yẹn o.
Mo ti mọ̀ pé òun ló máa support.
Báwo mi ò ṣe ní support ẹ ṣé n tó sọ wà ókè ni?
Mo mọ̀ pé òun ló máa support.
Ṣé tó ń sọ yẹn òun kòkò mẹ́ ẹnájì gidi lòun fún ló ń sọ yìí náà.
Mo mọ̀ tí wọ́n lè nẹ́nájì nù.
Director sir.
Kẹ́mi wo, èmi ò mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe léyìí báyìí o, torí gbogbo ẹ ti lọ di kínní, ẹ ti yí pọ̀, ó ti dàdà lú o. Kẹ́mi, èmi ò like gbogbo nǹkan báyìí. Ẹ wọ́n pé mi sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èmi ò fẹ́ gbé kọ́ọ̀lù ẹ, ó ti dógún.
Ẹ wò, mi ò fẹ́.
Wá ẹ Rónkẹ́, ìwọ ló dẹ̀, ìwọ ní gbogbo ẹ tún ṣí wọn lọ́wọ́ lórí ìsìn wa yìí o, torí ó dàgbé torí pé ó fẹ́ fi ṣe igi súnmọ́ igi ni o, ó fẹ́ fi ṣe pé òun fẹ́ fara yọlá ni, ó fẹ́ fi mọ̀ gbókè à Rónkẹ́ Odùsànyà ló fẹ́ mi ní story o, bóyá nǹkan tó dẹ̀ fẹ́ ṣe nìyẹn, bóyá wọ́n lẹni kó fún story sí.
Èmi.
Ó fẹ́ kó ní feeling pé ìwọ gangan ló
Ṣé fóònù là ń sọ etí ẹ̀ tẹ́tí gbọ́ ìta ń sọ ìlú ti
Ẹ fi bọ̀dá àfi sílẹ̀ náà, ẹ tiẹ̀ kọ́kọ́ fi wọ́n lẹ̀ náà.
Ẹ tún náwó mú kó.
Ẹ fi wọ́n lẹ̀ náà.
Ẹ fi ṣúgà para yín ni. Ṣé ẹ fúrúùtù tẹ́ ẹ jẹ ṣúgà ni? Ẹ tún gbé sódà yìí náà, ṣúgà ni. Èdè ti dàgbà ilẹ̀ tí máàkì 50 yìí.
Èmi ò mọ tó ń bá kiri.
Àbúrò wọn ló kówó
Wọ́n á máa yá ní kúdi alágbo làwọn ń wá kiri. Wo Rónkẹ́, ṣàánú mi lórí ọ̀rọ̀ ìwé ìwà ń sìn, jẹ́ kíkẹ́ mi kó mọ bóyá ń lọ pẹ̀lú ẹ̀, torí wọ́n ló fẹ́ fara tì báyìí, ẹnu ẹ ló dẹ̀ tún kù tó fẹ́ gbọ̀n kankan.
Èmi ò ń fún yàn story o, I only shoot what I want.
Intellectual property mi, yóò wọ́n kó ti sọ sórí kan fún mi rí tí mo ní pé bóyá èmi máa yá gan pé wọ́n.
Ẹ ìtí ẹyọ kan tí mo nílẹ̀, ara mi mo fẹ́ yà fún.
Jọ ọ̀rẹ́ mi náà, what are we feeling for?
Well, anyway, 250 oníṣọmọdé owó náà èèyàn wa náà.
Èmi ni mo ṣe lówó tí Jọ ọ̀rẹ́ mi, jẹ́ kí n gbọ́ story mi.
Èèyàn yànyàn.
Okay, well, nǹkan tí mo rí tèmi fẹ́ yà fún ni pé bí irú space tàwa yẹn sìn, like a rí àwọn ọmọ obìnrin kan.
Lizzy. Títọ́ wá wà pẹ̀lú.
Jọ, kí ni gbogbo rubbish?
Kí ni?
Mi ì lẹ́kẹ̀ẹ́ àwọn nǹkan tó máa ṣe yìí.
Kí ni mo ṣe náà?
What is the meaning of what you did?
Ẹ torí mo jáde.
Ìyẹn kọ́ ni mo bẹ̀ sọ.
Kí wá ni?
Why do you have my wig on?
Oh, my bad. Má bínú.
You're bad.
Má bínú, mo fẹ́ sáré lọ bá client kan ni. As usual.
Okay, so why tó ṣe dé àwọn wig yẹn tó ti di kankan àlọ́? Tó jẹ́ irun tí mo ṣẹ̀ṣẹ̀ rà lọ́wọ́ head domirab ló wá ń wùn ẹ́ láti dé lọ síbi tó ń lọ.
Ẹ bọ̀, ó mọ̀ pé nǹkan rẹ náà máa ń wọ̀ rẹ̀ ni.
Ṣọmọ etí dúpẹ́ táwọn ọ̀rìn fún mi ṣá. Ṣọmọ etí tó ń tà.
Mi ò mọ iye tó ń tà.
Á dáa kó lọ máa dájọ́ síbẹ̀ kó lọ ra irun. Tí irun tó dá bá wùn ẹ̀ dé, lọ sọ́dọ̀ Dúpẹ́ kó lọ ra irun bẹ̀.
Jẹ́ tètè máa lọ títú jọ.
Okay, ọ̀rọ̀ tí mo sọ yẹn ti pọ̀ jù. Lọ bọ́ wig mi lẹ̀. Go and take it off.
Bọ̀ títú kí n lọ bọ́ wig ẹlẹ́. Má worry, tí bá ti dé, máa bọ̀ fún ìwà gbàǹkan Ẹ tí bá ti dé, máa bọ̀ fún ẹ.
ẹ̀.
Tó bá dẹ̀ fẹ́ kí n lọ ṣe straight ẹ̀, máa pé Dúpẹ́ máa bá mi straight ẹ̀, máa dẹ̀ mú fẹ́ padà.
Wàá dé irun tán, wàá wá bọ̀ fún mi kémi tún dé sórí mi. Irun tó ti dé sí ṣẹ̀dá kí n dé padà sórí tèmi.
Kí ló dé?
Ah, ok, o fẹ́ kó rí mi burú àbí?
Ṣé orí tèmi wá ti
Èmi ò mọ o, wo ṣe rówó rà. Tíṣẹ́ yìí ò bá pé ò dẹ̀ ṣe nǹkan mi. Lọ ṣiṣẹ́ bakery náà. Àbí kó lọ máa bá wọn já Fanta lẹ́nu container. Find something else to do. Tíṣẹ́ yìí ò bá pé ẹ̀.
Má worry, ó ṣe.
Òjò tí nǹkan rí bá wọn ẹ lò lọ dá owó sọ́wọ́ Dúpẹ́ kó lọ ra irun gidi.
Ok, jẹ́ tètè máa lọ ṣe.
Tó bá dé, àjọ máa pín owó tó lọ gbà yẹn sí méjì. Torí wig mi wà lára nǹkan tó wọ́n ẹ ló beautiful.
Thank you. But títọ́ ọ̀rẹ́ mi ò dáa.
Tiẹ̀ ló dáa.
Ṣíṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ dá tèmi. Ẹ máa ṣáà ìlú lọ́nà.
Ìpàdé àwọn ọ̀jọ̀gbọ́n rèé. Ìpàdé yóò kò ní tú. Di meeting, di meeting.
Ṣé gan, mo gbádùn bó ṣe gbogbo bó ṣe gbomi yẹn tó ṣe, ah, you dey really dey try. I feel you, Ọlọ́run. Thank you so much. Mo gbádùn ẹ. A tún máa rí ẹ next time, máa pè ẹ.
Èló lélẹ̀?
Owó ni.
Owó kí ni?
Anita, wetin happen?
15,000 èmi. Ládùúrú eré tó ní mo ṣe fún ẹ. This boy, you don dey mad o. Ah ah, which kind thing be this now?
Anita, ẹ máa bẹ̀rù Ọlọ́run náà now. Why you dey talk like this? Ṣé you be my regular? Tájọ máa ń wà dáadáa ní every time. Now, mo gbé ẹ̀ sìn àṣọ ọmọ mi tájọ ń wà, àjọ wà, mo rọtí, ó mu. Ìwọ́dẹ̀ rẹ ò kí mu bí ẹ̀. Òróró ló máa mu, àjọ mu òróró, ó jẹun again. Mo tún sanwó àpàtẹ. Ah, ẹ máa consider yàn náà, ìyá kan ló bí mi. You still even come, o come before èmi gan. Mo come, o come. Mo tún wá fún ẹ ní 15 bay. Ló yẹ kó lẹ́bẹ̀ẹ́, kó yẹ kó tiẹ̀ tún wojú mi pé kó sọ pé ẹni tì mọ́. Anita, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Ìyá kan ló bí èmi náà, òun ni mo tara ẹ̀ jáde now. Why you dey talk like this?
Ta ni regular ẹ? Èmi regular ẹ?
Kí wá ni ẹ?
Mo jọ ìyàwó ilé àbí mo jọ fiancé ẹ? Ó ní mo come, you come. Gbà tí mo come, mo come, ó mọ̀ bóyá come real ni mo come ni.
Oh, fake wọn wá.
Fake wà á máa dẹmọ fúnra wa ni.
Àbọ̀ ní level tó ṣe tó tún kọ́kọ́ come.
Ó gbádùn ẹ̀, ó wá fún mi 15,000. 15,000 ládùúgbò bó ṣe gbádùn ẹ̀.
Anita,
Ah, you this boy, you dey mad o. You don dey mad. You don dey mad, 15,000.
Anita, wetin you just do me now? Ẹni tó ṣe fún mi last.
Abeg, shut up. Shut up. 15,000 na you give the person.
Anita, why you dey talk like this? You má worry, èmi àti ẹjọ́ wà ní a máa dín fúnra wa náà ń jọ mi. Mo ìwà kò sépo nu mọ́tò tó rí ẹ. Ah, mo máa délé, ọwọ́ Ọlọ́run ló wà. Mo ti fowó ṣe gbogbo ohun tó yẹ ń ṣe tán. Ohun tó yẹ kí n ṣe, ṣé mo lè sọ ń lé ni? Ẹ nà, ṣé mo lè sọ ń lé? O dẹ̀ ń sọ, you go manage am, madam, manage am. We dey together. Ọmọ mi ni ẹ, ó ti yẹ. Ó ṣe dáadáa o, ọmọ ni ẹ o, ó ṣe dáadáa o, ó ti yẹ. I go even balance them here later. Because ọmọ pé regular bí ta máa ń wá náà rè.
Bad luck wo lele, bad market lele yìí o.
You ní bad Okay, má worry.
You be bad market. Next time, no dey call me.
Anita, no dey do that thing o. Why you go dey ah wá ẹ gbà mí o, àwọn ọmọ yìí gan wicked o. Mo gba yàrá, mo ṣe gbogbo ẹ o. Ó tún jẹ́ omi ẹjọ́, kí ló fẹ́ kí n ṣe? Mo tún fún ẹ ní 15, èmi kò lè repo sínú mọ́tò. Máa délé báyìí, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run má jẹ́ kí traffic wà.
A fẹ́ kọ́ sinimá tó lè mọ́gbọ́n wá. Ẹ wá nǹkan fìdílé. Kẹ́dẹ̀ máa ń bá wa ká lọ. Mo lẹ́ mú gègé àtiwé. Kẹ́dẹ̀ máa ń bá wa ká lọ. Bó bá jẹ́ tèrè. Àwa gangan la lérè. Àwa gangan la lérè o. Mo ní bó jẹ́ tèrè òye. Àwa gangan la lérè.
Why you good? Èmi ọmọ ẹ̀mí kan ò pé small boy yìí pé mi jẹ́ ń lọ tí ẹ̀ gbọ́ á jẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kí n mọ bó ibẹ̀ ṣe rí. Máa dùn àwọn dájú yìí mo máa ṣe gbọ̀ngàn. Ọkọ̀ àwọn òkè jẹ́ wọ́n jẹ́ṣẹ̀ bọ̀bọ̀ yẹn, let me see how sweet you are.
Tó ń kéré iṣẹ́ yẹn.
Ah!
Ló ń kéré iṣẹ́ yẹn.
Ìmọ̀ kó wà nílẹ̀ báyìí o, and then I enjoyed it though.
Seriously. Èmi microwave máa wọ́n mọ̀ ẹ́ pa.
Eh?
Àwọn bá ti jẹ́ gan, ilé àbáṣálá ọ̀fẹ́ tó bá tutù máa tó wọ̀n mọ́.
Wow. Ó like it.
Tí máa rí ẹ next time, I slam you one.
1 million.
Top up.
Èmi ò mọ̀ pé gbogbo dání
Tó wà níkàlẹ̀ yìí o. Ẹ má lọ gbà bí ẹni gbàgbà òdì. Ká fi ṣu jẹ́kú, ká fi po jẹ́ṣu.
Ó still
Kàṣà tí yóò ṣòun ló ṣe kókó. A ó para wa láyò.
Mo wà pọ̀ yẹ wà.
A ó para wa láyò. A ó para wa láyò. A ó para wa láyò.
Ó ti tó. Kí ló wá bẹ̀ yẹn? Má tún nǹkan kan Má tún mọ́ lóníṣekúṣe ni.
Kọ́tọ́kọ́tọ́ ni mí. Èmi lólùkọ́tọ̀. Àbínibí yàtọ̀ sábìlìtì, ó yá gbàgbé kò jẹ́ ní ìtàn. Bọ́mọdé ò bá rọ̀bá, ó ṣàdẹ̀ máa bá tàn. Àṣírí sórí ń bẹ lọ́wọ́ wa, ẹ jẹ́ lọ béèrè ìtàn.
Tókunbọ̀ já mi lólè ọrùn, ó já mi lólè ara, ó tẹ̀, ó mú, ó tún run nírùnkúrùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ṣe fake alert fún mi.
Ah, how come?
Ó fún mi nífùnkúfù, ó mú mi nímukúmu, ó tún mú mi nírun wèrè.
Ah, bàbá yẹn mọṣẹ́ ni o.
Ah!
Ó mọṣẹ́.
Ó wà lọ fún mi ní 100K fake alert.
Joshua, o confirm owó kó tó kúrò lọ́dọ̀.
Yeah, mo confirm ẹ. Àfìgbà tí mo fẹ́ lọ ra nǹkan ní supermarket tí mo lè yọ káàdì mi, ǹjẹ́ kí n fún wọn. Wọ́n bá ní insufficient fund.
Insufficient fund báwo?
Kò sówó ń bẹ̀. Ṣo fẹ́ gbọ́ tító bí mo ṣe wà yìí? ₦3,000 péré ló wà lọ́wọ́ mi.
Irọ́ o, big girl like you, you no get money for hand. How you take dey do am sef?
Ah, bọ̀bọ̀ yẹn rún mi.
Ó fẹ́ lè gbé gbogbo orí ẹ̀. Àmì ni àmì. Ah, ojú mi rí lé ní o, tító.
Ẹ wá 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 wá. Anita, wetin dey happen now? Why you go just waka pass us like that, like say we no even exist? Irú ìwà wo nìyẹn?
Ẹ wo, ẹ má bínú torí Ọlọ́run, ẹ mọ̀ pé mi ń ṣe bẹ́ẹ̀. Bọ̀bọ̀ idiot kan tí mo tẹ̀lé máa nì. Bọ̀bọ̀ yẹn fọ́ nìkan ṣá, kò sẹ́ni tí mi ń ṣe fún. Mo ṣe gbogbo eré fún with the hope pé tí bá ṣeré fún dáadáa, owó tó máa fún mi máa ju iye tó yẹ kó fún mi lọ. Ṣọmọ yìí tí bọ̀bọ̀ yìí fún mi ṣá, ₦15,000.
15 or 50?
You even get luck sef.
₦15,000.
Dollars.
Dollars bí báwo? Màá wá máa rìn báyẹn kọjá.
Like ₦15,000 tá fi máa ra omi.
₦15,000. Owó tí ò tó owó oorun mi.
A ló ní lucky.
Luck bí báwo?
Ó ní luck. Èmi kọ́ bọ̀ kò sí lọ́wọ́ mi. Fake alert ní wèrè tí mo lọ bá. Fake alert ló fún mi.
Èyí Ọlọ́run máa tiẹ̀ ṣàánú wa báyìí o. Orú kí leléyìí tó ń ṣẹlẹ̀ sí láìfẹ́ èèyàn báyìí? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Mi ò understand o.
Country yìí báwo? Speak for yourself now.
Hey now.
Má generalize problem yẹn. It's your problem and your problem. Not everybody else's. And now speak for yourself. Because nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó strange sí mi torí kò ṣẹlẹ̀ sí mi rí.
Ẹ àwọn tó wá ń ṣẹlẹ̀ sí ń pọ̀.
Ah, bàbá mi tuntun tí mo ṣẹ̀ rí gan-an tí a ti rí rárá, ó ti ṣá mi 2 meter náà. 2 meter ló fún mi. Ó dẹ̀ tún promise mi pé òun máa ra mọ́tò fún mi tá a bá ti ríra. So bí mo ṣe wà tí bá ṣe ń lọ lálẹ́ lọ bàbá ẹ̀. Ìsádà kí mọ́tò yẹn ti máa dúró dè mí ní hòtẹ́ẹ̀lì ẹ̀ àbí ó fẹ́ fún mi cash kí n lọ rà fúnra mi. A kọ́kọ́ ṣe transfer cash yẹn báyìí, ó máa wọlé sí account mi, máa transfer jáde kúrò nínú account mi nínú owó tó send yẹn. Kó tó ṣe báyìí, wetin you carry?
Ní sọ̀rọ̀ tító, bọ̀ ó sọ fún mi pé bọ̀bọ̀ tó ń pè láyìndé yìí ò tí ì rí rí. Ó dẹ̀ ti fún mi 2 million.
2 meter, mo ti gbọ́.
Mọ́tò dẹ̀ ṣì ń dúró dè.
Ó ń dúró dè mí lálẹ́.
Ah, onílọ́kì ọ̀rẹ́ mi.
Well, so èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ti rí ti yín o. But nǹkan kan tí mo mọ̀ ni wípé you guys need to repackage. Package yín ò ti tó. You need to up your game.
15,000, 2 million. Wàá lè gba mọ́tò bọ̀. Ah, kí ni láìfò olórí báyẹn? Kí ló ń ṣẹlẹ̀ sí láìfò wa báyẹn? Tètè bá sọ mi o.
Okay, ẹ má worry. What I'll do is, màá fún yín 500,000. Kẹ́ fi di ra mú. Make una take am hold body and soul together. Later later tí wọ́n ti rówó sí, màá fún yín bọ̀ ẹ̀yin gangan. Ẹ lọ ra aṣọ, ẹ lọ ra cream, ẹ tún ra ṣe kẹ́ tún gbogbo body ṣe kí gbogbo ẹ máa já fíkan fíkan.
Bọ́mọdé bá rọ̀bà, ó ṣàdẹ̀ máa bá tán. Àṣírí sórí ń bẹ lọ́wọ́ wa.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Fìrìgbò sílẹ̀kùn ẹ jẹ́ kó yé wa. Ẹni tí kọ́kọ́rọ́ mú ọwọ́ ẹ ló wà.
Ẹgbẹ́ wa kọ́ lọ fún 2 million ní tó ń fún ní mọ́tò. Wọ́n ń gbé 15,000, 3,000 wá. Ó tẹ̀ ti sún mi báyìí.
Ó ṣe nǹkan. Iṣẹ́ yá, iṣẹ́ yá. Kí mo kí n dé mọ́ lọ́bi tí mo lọ. Ọ̀rẹ́ mi ò ṣe o, 500 yẹn náà tó díẹ̀ tó nínú nǹkan ní nǹkan mi ò ní wá ẹ̀sì. Ah!
Kó máa fún ẹ lówó kó má wàá ṣẹ̀ṣẹ̀ dáadáa.
Ṣé kí n jà ẹ́? Bọ́lá ti tó dey use our glory. Ògo wa ní Bọ́lá ti tó ń lò. Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Ọ̀rọ̀ tó sọ fún wa lánàá. Ṣé o mọ̀ pé ní alẹ́ àná tó máa fi dé? Ṣé o mọ̀ pé ó gbé mọ́tò yẹn wá?
Ẹ gbogbo wa la rí náà.
Ọ̀bọ̀ tó ṣe meet tẹ kọ́kọ́ ṣe ríra face to face látijọ́ tí mo ti ń ṣe ìdàrúṣàpọ̀. Ṣé o mọ̀ pé ó gbé mọ́tò yẹn fún mi?
Bọ̀ gbogbo wa la rí lánàá náà, ó dẹ̀ lóun máa wẹ̀ fún wa.
Ẹ́ wẹ́ fún wọn ta ni? Èmi kọ́, èmi kọ́, orí ìyá mi kọ́. A tún wá lo ìwọ̀nba ògo, ìwọ̀nba glory tí mo tún rọra má lè lẹ́yìn tó ti lo gbogbo ìgbésí ayé mi tí mi ò rí owó náà. A tún wá lò yẹn. Èmi ò lè tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ anything. Yes.
Kí ni ká wá ṣe sí báyìí?
Nǹkan tí mo fẹ́ kó béèrè náà ni nǹkan tá a máa ṣe sí wa. Because nígbà tí mo ti rí gbogbo situation, gbogbo bóyá ń ṣe tó máa máa lábìṣe owó tó máa máa fún wa lọ́wọ́ tó ṣe tí mo mọ̀ pé òwò wa ló lò. Èmi ti fi ọ̀rọ̀ tó àwọn èèyàn kan lọ. Wọ́n dẹ̀ sọ wípé àwọn máa mú mi lọ sí ibì kan ní alẹ́ ọ̀la. Ṣó máa lọ àbọ̀ lọ?
Ibo níbẹ̀, kí ló ń ṣe ń bẹ̀?
Èmi ò mọ nǹkan tó ń ṣe lọ́wọ́ tí tá a bá débẹ̀, àwọn nǹkan tó ń ṣe bẹ̀, èmi ò mọ nǹkan tó ń ṣe.
Ẹ ó yá, tó bá ti jẹ́ kó lè dá fún wa náà ni. No problem.
Kó máa dá fún wa náà.
Okay.
Ó dẹ̀ máa dá fún wa.
Lágbára Ọlọ́run.
Bọ́lá ti tó ìdájú. Àròwó a tún máa fún wa, ó tún ń gbanu glory wọn gbà.
Okay. Game.
Game.
Yeah.
O sure? Ti gbọ́.
All right then. Ah, ọ̀rẹ́ mi. Hey.
Bàbá.
Fọkàn rẹ balẹ̀. Sọ̀rọ̀ ẹni tó júwèé ọ̀dọ̀ mi fún ọ, ọ padà lọ rèé yìn láwo. Fọwọ́ mi, oògùn ló ń wọ́ lọ́ọ̀ mi yòògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Béèyàn ọba sà ní ọ̀sán pé kò jẹ́. Tẹ́mi lúbúlúbú ojú ọlọ́ba sà fún ọkọ̀ gbọ́dọ̀ mọ́ jẹ́. Olúdẹ́gun àjàdẹ́gun, olúdẹ́gun àjàdẹ́gun, ọlọ́bì àjẹkùn onídẹ́gun kó tó wọ̀lúwa, àgbàrá òsì nídẹ́gun kó tó wọlé ẹni ọba lágídí. Hóró kanranran ọ̀là kanranran, hóró kanranran ọ̀là kanranran, hóró kanranran lóde ayé, wọn fẹ́ kọ́ là kanranran lájùlé ọ̀run. Àkekèé ayé ti gégi, ẹgbọ̀rún ẹgbàá lọ́wọ́ rẹ̀, èrìgì òkè ti gẹ́ran tìsàlẹ̀ ẹgbàá lọ́wọ́ rẹ̀. Bákùkọ kékeré bá kọ́ láyé, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àsìgbòdì ọ̀run mọ̀. Oníkèrè sí kèrè, ìwọ ló kó kọ́kọ́rọ́ òde ọ̀run dání, àwọn tó bá sì wọ́ ló sì fún. Ọyẹ sílẹ̀kùn òde ọ̀run, ẹ ti padà, ọyẹ sọ kéré sí lẹ́yìn, ẹ sọ sí lẹ́yìn. Sọ ti rí olóńwò lọ́ọ̀mì yìí. Bí ìwọ bá ti délé, ìwọ sá ti gbìyànjú kó rọra nà án lẹ̀ fárábìnrin ọ̀hún. Tó bá lágídí ni ó lò ṣẹ́jú 2 kó tó gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ṣé nǹkan tí mo sọ yọ? Yóò gbèkuru gàjà.
Bó bàbá, mágùn lélẹ̀ yìí ní ìdẹ́mọ̀gbà tó máa rí boyfriend ẹ̀ níbi tó ti máa lù.
Ọmọ ṣe o, ọmọ ṣe o, bí ẹ bá ṣe pé ọjọ́ ọmọ tí mo fẹ́ràn, wọn bá sọ pé kátikàti lọ ń sọ. Igi gun nígbó ẹ̀ ń sọ̀rọ̀, odidi ọmọ èèyàn ló gun láàrin ìlú. Kí ló tó ń síwájú ẹlẹ́dàá mi pẹ́ẹ́dẹ́? Eléyìí tó bẹ lọ́wọ́ mi yóò ju mọ́gùn lọ. Agbede méjì ayé òun ọ̀run ibẹ̀ ni mo ti lọ rèé gbà wá. Ọ̀dọ́ ní kérésì kérésì ni olóko dání. Ó ju mọ́gùn lọ o. Sọ wá lórúkọ tí wọ́n ń pè inú lóko ẹyẹ ń gbé ni. Fìyún lẹ́fẹ̀ẹ́ mi kí sí ó ti dáhùn ní ìwọ́fẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? Tọ́bẹ̀ ti lè dá kọjá iná ràn o. Ọwọ́ akọ ọmọ tí ó tọwọ́ bẹ́ẹ̀rù. Ooo ọ̀yá owó àlàáfíà rẹ̀ dà. Gbà lọ́wọ́ mi.
Bàbá, ẹ jẹ́ kí n ẹ sì mú dání ná.
Kí n mú dání.
Ṣé kò ní Rárá sà, mo kò fẹ́ béèrè kọ́kọ́ lọ́wọ́ yín.
Ṣé máa mú wọlé lọ ni?
Mo ní ṣé kò ní repercussion?
Ìbàkọ́sọ̀ so ó dúró síta bá ṣe ń sọ̀rọ̀ ọgbọ́n ìgbó tá à ń sọ.
Rárá.
Mo rò pé ẹlẹ́jọ́ wá.
Ẹ má bínú. Mo ní ṣé kò lẹ́yìn, kò ní lẹ́yìn nǹkan tí mo fẹ́ lò.
Yóò ṣe wá lẹ́yìn. Ẹnìkan á máa béèrè awẹ́ lọ́wọ́ orógbó ni. Kò sẹ́ni náà tí ó béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ọ̀gbìn. Bóò lẹ́sẹ̀ wá béèrè, ẹ wá béèrè lọ́wọ́ jí béèrè pé bóò ló ṣe jẹ kó àná. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tẹ́mi bá ṣe wọn ní fi bí ọ, wọn sì ní fi bèmí náà. Bàbá wa dájú lé ọ̀run lọ́dọ̀ Elédùmarè tó dá ọ. Bọ́ba lọ lẹ́jọ́ kò sí tọ́kàn mi. Tó ti gbọ́? Ọ̀yá gbà lọ́ọ̀ mi.
Ẹ ṣé bàbá.
Gbà lọ́ọ̀ mi.
Kí n ṣáà fi sílẹ̀ kó dá kọjá.
Àyìn tó bá ti dá kọjá.
Ọ̀run làlà.
Ọ̀run làlà. Tó bá lágídí ní ó lò ṣẹ́jú 2 kó tó fayé lẹ̀. Tí ó bá kú tó bá dé yìí pariwo lé mi lórí kò ní mọ́ mówó rẹ̀. So tún lẹ́lòmíì tó fẹ́ pa.
Ẹ̀gbọ́n ẹ sì jẹ́ lọ nílé.
Ká kọ́kọ́ pe lé iná. Èmi rò pé ká pa gbogbo mọ̀lẹ́bí rẹ̀ ní kọ́ ọmọ burúkú ọmọ tẹ̀lé kejì rẹ̀ lọ. Tó bá lẹ́lòmíì tó fẹ́ pa ọ̀rọ̀ mi lọ́rùn o. So ti gbọ́?
Anita, oògùn rèé abẹ́nu gbọ̀ngbọ̀n tí òyìnbó aláwọ̀ funfun bá rọlé orí àwọ̀.
Ṣé kò ní kú ṣá?
Kí n tiẹ̀, kí n tiẹ̀, ìwọ ni láńlẹ́yìn.
Ṣé kò ní lẹ́yìn?
Á níwájú, kí n tiẹ̀, ó lẹ́yìn kò lẹ́yìn, ó sọ̀rọ̀ ẹ̀dí láńlẹ́yìn. Títọ́ baby. Títọ́.
Wetin happen now?
Ṣùgbọ́n ní gist mo sọ pé mo fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀. Come over here. Just come sit down first. Ẹ ṣe bí wà inú bó ṣe wàá jókòó
Ó lóun fẹ́ sọ story kan fún ẹ ní.
Mi I dey busy o, mo bá client sọ̀rọ̀ lọ́wọ́, kí ló ṣẹlẹ̀?
Ọmọ àwọn òwe tí àwọn bàbá wa máa ń sọ àwọn.
Wait, wait, something dey worry me for belle.
Ìjàpá tìrókò ọkọ yán
Wait, wait, wait. Níbo ló fẹ́ dókun Ah!
kọjá
Ogun kẹ. Ṣé kò kú sílẹ̀ ni?
Ṣe tó fi kó wa lómi ọbẹ̀ nínú ẹ̀. Every time òun nìkan ló máa mú big big fish wálé. Ìwọ nìkan ni àkókò kú ẹ lọ́nà. Erin wo àjànàkú ṣubú kò lè dìde mọ́. Ó ti lọ ńlẹ̀ yìí nìyẹn. Ẹ gbogbo tó fi ń rọ wa. Ṣé mi náà ò ní wọ̀n bá? Ó ti lọ nìyẹn.
Ah! Ìkà ni wọ́n ọmọbìnrin yìí.
Kí ló rí o?
Ìkà ayé àtọ̀run ni ẹ́. Ah! Ó dájú gan o. Ó burú gan o. Ó yẹ kí èmi gan sá fún ẹ.
Sá fún mi.
Yes! Wà á ta ni? O plan fúnra ẹni o. Èmi ò mọ̀ pa ẹ̀.
Nǹkan tó máa ṣe ń sìn máa send ọlọ́pàá pé
Èmi kọ́ ah! Mi ìpàdé ní láyé mi. Ah! Ìkà ìkà èèyàn.
Ayé burúkú ìwọ náà dà kọjá dà kọjá kó lọ.
Ṣé òun nìkan ni? Mo bá ṣe ń pa òun nìkan ló ń glitter, ó ń glow lójoojúmọ́. Ẹ tó ń lórí wa tí mo mú wọlé fún ẹ tí mo padà nù. Sọ pé kan.
Wàá dé filẹ̀ kó máa lọ tiẹ̀ wá filẹ̀ náà.
Dódódódódó. Rónkẹ́ Òdùsọ̀yà, ibi tó bá dé yìí. Ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó bẹ̀rù ọjọ́ tó bá kú wọ nìkan, Rónkẹ́ Òdùsọ̀yà, nínú sàárè. Wá dúró bí mo ṣe fi lé pọtí tí mo fi ọ̀nà rọ́kà. So wọ́n máa gbé story yẹn lé e lórí. Ìwọ ló máa jẹ́ bí actor. Èmi tí mo kówó sílẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé ó dùn bẹ́ẹ̀ ló ní owó ẹkùn díẹ̀ kò pé kò yá story ẹ. Ó mọ̀ bóyá owó iṣẹ́ tí máa sọ fún ẹ lórí nǹkan tí mo pè yín fún yìí ni ó máa fi ya iṣẹ́ tó ló fẹ́ yà. Ìwọ wá fẹ́ gbé ààrẹ kò gbé lórí ààrẹ nínú story tèmi kò wọlé. Kẹ́bí wà lórí tèmi, màá náwó, màá tún lọ́ra àwọn èèyàn tó máa ṣépè fún mi nínú comment section. Ó ṣẹ́ mi ò fẹ́ ìwọ ìlò kẹ́fìtì. Ṣóòrí bó ṣe rí ni iwájú ẹ pọ̀, ẹ̀yìn ẹgbọ́n pọ̀, kó lọ ṣe nǹkan ẹ̀ fúnra ẹ̀. Ṣọgbọ́n mi ò fẹ́, mi ò jẹ́ kó tún máa ṣépè lẹ́mi lórí pẹ̀lú ọwọ́ tí mo tún fẹ́ fi produce film. Rónkẹ́ Odùsọ̀yà, ìkànnì ẹ, torí mo ti mọ̀ kún envy mi. Bá a ṣe ti jókòó látàárọ̀, mo ti rí pé òun wò mí pé á ìwọ small boy máa ti kékeré Kẹ́mi Kórèdé, ìwọ ló fẹ́ produce àdúró fíìmù báyìí, gbogbo lẹ̀ nǹkan tó tiẹ̀ ti rà yìí, tí fíìmù ẹ bá máa jáde àbí tá a bá máa fún ẹ story báyìí, gbogbo ayé ló máa mọ fíìmù yẹn. Ó ṣáà ti yẹn fíìmù bí wọ́n jókòó. Rónkẹ́ Odùsọ̀yà, mi ò fẹ́ story yẹn. Ṣọgbọ́n.
Ó lóun ò fẹ́.
Gabriel, torí pé wọ́n dárúkọ ẹ̀ ni mo ṣe wá sí ibà. Mo gbowó lóòótọ́, but torí pé wọ́n sọ̀rọ̀ pé wọ́n máa direct ẹ̀ ni mo fi kọ́ ẹ̀ tí I have to.
Snap.
Ẹ
Rónkẹ́, Rónkẹ́.
Tọ́ba ti bí yín dákẹ́ fà mí padà.
Rónkẹ́.
Rónkẹ́ náà.
Níbo lọ̀rọ̀ pọ̀ lọ?
Rónkẹ́.
Ṣé ò gbowó lọ́wọ́ mi ni? Rónkẹ́, padà wá bí. Láì jẹ́ bẹ́ẹ̀ máa pé ọlọ́pàá, ọlọ́pàá ló máa kó ẹ.
Pàdé màá ló pè é. 250K màá ló sàn. Àyò tán.
Jọ bá mi pè. Bá mi pè kó bá mi
pè fúnra ẹ̀. Pè fúnra ẹ̀. Wá jẹ́sọ̀ kan fún ẹ.
Wọ́n máa mú èmi àti ẹ̀rọ social media. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sí nǹkan tó lè ṣe fún tó ráwa gan tí màá ṣe pé torí pé fẹ́ ta ni àti lọ. Kẹ́mi ò ní wá o. Ò ní wá o. Torí mi number one, èmi fẹ́ gbé call ẹ rárá.
Kí ni mo ṣe fún wọn?
Mi ò fẹ́ gbé call ẹ. Ṣé o ń gbọ́? Iṣẹ́ tá a ṣe gbẹ yìí ò sanwó mi pè náà.
Èbó kò yẹ kó wá tó wá máa sọ
Ó fún mi bá. Báwo ni mi ṣe ní sọ tí wọ́n máa pé tí wọ́n á perú ẹ̀gbọ́n ilé wa síbí bá mi mọ nǹkan tẹ́gbọ́n yìí ṣe ń bí. Wo òkè ó ti da tó tóun bá ti lóun ń lọ, ó ti lọ nìyẹn. Kò sí nǹkan tó lè ṣe sí yẹn. Àmọ́ èmi ní idea story, èmi wàá mọ̀ ó bóyá o tún máa fẹ́ àbó ò fẹ́ o. Èmi ní love story fún ẹ ṣá. Lórí kò ń ṣe nǹkan tèmi ò kàn déédéé fún yàn story tèmi ó yé mi fún yàn. Wọ́n fẹ́ fún ẹ lélẹ́yìn. Orí ẹ bóyá máa rí lélẹ́yìn. O understand as in ọmọ wèrè lọmọ yẹn ṣá. Tó bá rí bó ṣe kọ́kọ́ mú àyìn mi tó mu sí mi lára pé kinní kan, ọkùnrin burú, ọkùnrin ṣe kinní kan, gbá kan, ó bó ògiri ni. Aláyé, calm down, ọ̀rọ̀ orú nọ́mbà ẹ sọ ni ló ṣe ẹ́. Èmi fún bọ́dí yìí tí wọ́n ní àdẹ̀mọ́rú yín, ẹ̀yin ọmọ ló lé àdì top yìí, ẹ̀ pee on your mind ni àwọn ọmọ bóyá ń lọ pẹ̀lú ẹ̀yin wèrè. Mo fún bọ́dí. Máa pe 7 a.m., máa pe 12 noon, máa pe 6, máa pe 9 kó tó sùn ọmọ. Eléyìí ò ní choice o. Ah, ah. Ó sẹ̀ǹgẹ̀rẹ̀ ara tó gbé wọlé tí mo ní ọmọ wọn wá ń gbọ́ máàchì tí máàchì tí.
Gebo gebo. Gebo gebo.
Jẹ́ kí ló ṣẹlẹ̀ gan-an?
Gebo the bad guy.
Ṣé òun náà máa ń wáìnì?
Gebo the bad guy.
Ṣé òun wáìnì?
Ẹ Gabriel.
Kí ló ṣẹlẹ̀?
Láre màá tiẹ̀, ṣùgbọ́n bá àjọ mọ́ra wa ni. Àjọ mọ bó ṣe ń lọ ní o. Ọmọ tó ń sọ̀rọ̀ nípa yìí sí, ó ṣọ́ fún mi pé o ò ní fi ṣe kankan.
Nígbà tí mi ò ya wèrè, ògè ṣé mo ń sin ni àbí wọ́n lọ? Nígbà tí wọ́n ń jọ èlùbọ́ lórí mi, nígbà tí wọ́n jó wíńdẹ́ẹ̀gì lórí èmi ó Gangnam Style. Day two nírú ọ̀rọ̀ àwọn ọmọ yẹn láti di day two máa bounce ni dáńgbọ́, we are the dinosaur, March march, ó ti lọ.
Ó ti lọ ilẹ̀.
Ilé sọ yìí.
Gebo, sọ pé àwọn ọmọ kan wà sẹ pé àwọn náà stubborn gan. Ó ti yẹn sí. Sori, advice tí màá fún ẹ ni pé bọ́mọ yẹn ṣe wà yẹn,
Kọ́kọ́ dà omi tútù síwájú so that wàá lè tẹ̀lé.
Ẹ kí ló ṣe fẹ́mi máa fi fún lówó? Sọ fún mi.
Wọ́n pé àwọn ọmọ kan wà tó ń yá wèrè gan, so èmi kàn fi pé ó máa wà easy fún ẹ láti lè enter ẹ.
Ó ní máa yẹ ẹran fún wa.
100 ẹ ẹ ọmọ alálẹ̀ fún ẹ.
Ẹ̀yọ́ ọmọ yẹn fine náà, ó ṣe pé kò fine ní ọ̀rọ̀ bóyá wọn lógo jẹ bóyá kí n kò ṣe ráńpẹ́ owó tó ṣe ń sọ ẹ́ làgbo tó á tún jẹ́ kó yá mi ni o.
Ẹ ẹ Gabriel, sorry, tí wàá tọmọ yẹn tí ẹ bá lára yìí, tọmọ yẹn bá ti fẹ́ gbẹ̀mí ẹ̀, máa pe nọ́mbà mi o.
Kí ló láti ọ̀rá ló máa gbẹ̀mí tèmi?
Don't call my number.
Ìwọ Jack, speed dial ni máa pè é ní máa ní gbó ti fẹ́ mú mi lọ báyìí o. Gbọ́, ọmọ yẹn ò lè ṣe ọkàn fèmí. Máa wọn fún taṣọ ẹ, máa fún taṣọ ẹ, máa gbẹ̀jẹ̀. Àfọwọ́bà filẹ̀ ló yẹ ilé ayé.
Ó ti lọ nìyẹn.
Ṣe bẹ́ẹ̀.
Gebu gebu. Gebu gebu.
Kí ló ń ṣẹlẹ̀, máam? Máam.
Gabriel, sórí ilẹ̀ ìlérí tó ń lọ yẹn, wàá lọ rí, wàá bọ̀ rí. Ẹni tó bá sọ pé òní dé, òní òní dé
Kí ló fọ́ fọ́ máa yìí?
Gabriel, ṣé ìwọ fún ara ẹ ò rí pé ọmọ yẹn tóbi gan?
Máa rí mi lè kú lónìí, ṣó ti yẹ, oníkọ́ ni màá kú. Kí n sáré lọ kí n dé nsìn. Wàá ṣe mí fẹ́ràn kan.
Ẹ kò sí
Lẹ́nu ìlú mi yẹ. Kí ìjọba máa fi ambulance.
Gebu gebu.
Dúró, má lọ.
Ọ̀rì máa jókòó sínú mọ́tò díẹ̀.
Ìwúrẹ́wọ̀lẹ̀ ọ̀lẹ́ oníṣẹ́ lápá. Gabriel, mo ṣáà ti rí i pé bó ṣe ti jókòó síbí, ó dẹ̀ ṣe ń direct fíìmù mi, bó ṣe ti jókòó síbẹ̀ ló ti fi ojú bọ́ṣọ lára mi. Ìwọ fẹ́ gbẹ́nu kò èmi lẹ́nu. Ó ti fojú bọ́ṣọ lára mi. Ó fẹ́ máa Fèmí wá. Ó fẹ́ máa fi mí kọ́. Ó fẹ́ máa smooch mi. Ẹ̀gbọ́n mi abẹ́ máa rí mi. Ó fẹ́ máa tẹ̀ mí dì í. Kó o lè káyé ilẹ̀kẹ̀ tó wà ń dì mí tí mo fẹ́ gbéṣẹ́ fún ẹ. O tún fẹ́ máa yọ́fà lára mi. Mi ò fẹ́ sórí láwùrọ̀. Irọ́ ló ń pa, nǹkan tó pè ẹ́ ló sọ. Mi ò fẹ́ ru sórí bẹ́ẹ̀. Kí má rẹ̀ ni pèmí mọ́ ń ta. Kí má lọ kọ mọ́. Wọ́n á lọ ti tẹ̀.
Ẹ kí ló fi bẹ́tà àwọn táwa gan ń ṣá?
Bẹ́ẹ̀ni. Ẹ o sì fẹ́ ṣẹ́lẹ̀ náà.
Ẹ fi òkè káàtì ẹ̀kọ́ mú yẹn sẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti ní fẹ́ ṣá ẹ, ṣé inú fíìmù àti wàá fi ṣá ẹ? On a normal standard tí máa dúró tiẹ̀ máa ṣá ẹ oyè, àmọ́ èmi ò lè wá fi fíìmù wọlé torí sí òpin irú ẹ̀gbọ́n ìwá síbi kí lè kéèké kí lè rò pé ń fàjẹ́ mi àtẹ̀yìn. Ẹ̀yin ló ń fẹjọ́ èmi sun ọ̀nkú Abbey ẹlẹ́yin rán ọmọ sí mi pé ẹ fọmọ ránṣẹ́ sí mi lórí sẹ́ẹ̀tì pé èmi ò lò nínú fíìmù ìtẹ́ni yìí sọ ọ̀ràn girlfriend wọn sí mi, ìwọ náà wà lẹ́nu òun sọ̀rọ̀ sí èmi. Mo ṣe kí má change kí ni lọ́dún tá a bá pè yín wá síbi gan. Ẹ kí ló fọ sọ̀rọ̀ gan tí ó bá sọ̀rọ̀ kẹ́tẹ́ bá ní wọ́n ṣe lọ bá tó wọ́n ṣe ń pè mí jẹ́ níwájú àwọn ọkọ̀ Abbey. Bàbá mo ti sọ fún yín.
Àbúrò ẹ̀
Má worry, má worry, kí ni gan-an, kí ni ó ń dà, ó ń dà, ó yá yíká wò ó, yíká wò ó, kí ló ṣe é? Ẹgbẹ́ pèmí lè jàre, mo ti sọ bẹ́ẹ̀ pé mi ò fẹ́ gbé kọ́ọ̀lù yín. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Àbúrò.
Ó dáa.
Ó dáa. Má ẹ kó dẹrù bà oníkẹ́. Má dẹrù bà mí. I don't fear anybody. Mi ìbẹ̀rù èèyàn. Ọlọ́run nìkan ni mo
Ẹ lọ bá kàkà kẹ́ lọ́nà. Kọ́sùmíà. Make up.
Kí náà rí sọ tẹ́lẹ̀ tó ń pe gbogbo wọn, tó ń pe gbogbo wọn, tó ń pe gbogbo wọn yìí. Ìjẹkújẹ wọn pọ̀, wọ́n jẹ gbogbo lẹ́tọ́ ni. Jókòó, jókòó báyìí máa ń stress ilẹ̀ jáde, máa ń ṣe stress ilẹ̀ jáde.
Ta ló mú gíláàsì mu?
Òun rẹ̀ ń bí wọ́n mú gíláàsì ẹ̀ ń bọ̀.
Bàbá.
Ó lè súnmọ́ mẹ́rin bọ̀.
Wọ́n bọ̀ wá bẹ́ẹ̀ ń ta.
Ó lè bọ̀ lọ́nà sáré.
Wọ́n bọ̀ wá bẹ́ẹ̀ ń ta.
Onítọ̀ òfò.
Iṣẹ́ tí wàá fẹ́ wọnú mi ní Àníkẹ́ ló bá yàn jà.
Mo stand by ní sóòrí bí mo ṣe ṣe.
Ẹ lẹ́rọ mi báyìí.
O kì í rí nǹkan sóòrí mi nígbà yẹn.
Ẹnu yìí ti pọ̀jọ́ fi mí lẹ̀. Ẹ ṣáà má bínú gbogbo nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Owó ti sún mi.
Ṣùgbọ́n àbúrò mi ń fẹ́ yẹ kí wọ́n lọ náà ni. Nígbà tí wọ́n ń kó mi láyà jẹ ni, ìtàn tí mo ní tó 10 ní gbogbo orí mi bì, ó ń wó yé mi. Àmọ́ torí pé bọ́yìn ń sọ̀rọ̀ tí má ti sọ kankan, wọ́n á ṣe, wọ́n á ṣe, èmi ni mi mọ̀ ṣe lójú wọn. Ìtàn ti dé báyìí, ọmọ aláṣẹ jẹ. Sọ pé tọ̀dà, ìtàn rèé, Ó ti tán.
Ó yá, ẹ ṣáà wò.
Sórí tí mo rí, mo rí ẹ bó o ṣe ga, àbúrò mi tó sín gbọlẹ̀, mo rí ẹ bẹ́ẹ̀ lókun.
Kí ni mo ṣe mọ̀?
Kò ṣe ìbéèrè ẹ iná ni mo fi máa ń láìkẹ́ ẹ. O ga bẹ́ẹ̀ o sín gbọlẹ̀, mo á rí ẹ lókun. O wá wà wò wò ní òkun, ìwà látòkè délẹ̀. Kí ni? Kí ló wà? Irọ́ o, kò ń ṣe róòlù ọkùnrin, róòlù ẹni, ìwọ ló máa ṣẹ́yọ ń wòwò bẹ́ẹ̀.
Á dà fún yín bọ̀dà. Ẹ ní kú rè. Ṣé mi tí mo ti mọ̀ pé nǹkan gidi ò lè tẹnu yín jáde?
Irọ́, ìwọ àti Yemọja ni.
Iyemọja kọ́. Ẹ̀yin ọmọ, ẹ wá kó gbogbo drink tó wà níbí àtóúnjẹ tó wà ní kitchen yẹn, kẹ́ ẹ wá palẹ̀ mọ́ gbogbo ẹ̀ torí oúnjẹ tó.
Ó tí gbọ́tàn, ó gbọ́tàn ni Ibrahim Chatta máa wà nínú róòlù yìí. Ibrahim Chatta máa kọ orin kò máa ṣiṣẹ́ yọ látọ̀ọ̀kan. Àwọn sọ pé Iyemọja yé yé. Kí ló dé?
Ẹ̀yin ọmọ, a ní kẹ́ wá kó drink tó wà níbí. Torí nǹkan tó wà nílé lè ṣe ń tẹ́ Iyemọja yé Iyemọja kẹ́ ẹ lè kó lọ.
Iyemọja gbàlúbọ́sà ó jẹ́ sọ́tọ̀ ni. Sórí àbúrò, sórí gbogbo.
Torí mo mọ̀ pé torí nǹkan tó wà nílẹ̀ ṣiṣẹ́ ń rojọ́. Ẹ má bèbè.
Máa tẹ̀kẹ̀ ẹ̀ yóò lè dá.
Ẹ fílẹ̀, ẹ lọ bá wà padà. Ẹ bá mi gbé, máa gún yín o, máa gún yín o.
Àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ. Àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ. Dìmítì. Ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí. Ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí. Ká fi ṣu jẹ́kú, ká fi kó jẹ́ṣu. Kàṣà tí yóò ṣòun ló ṣe kókó. A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò. Ẹ ò tí ì rí nǹkan. Kọ̀tànkọ̀tàn ni mí, èmi lólùkọ̀tàn. Àbínibí yàtọ̀ sábìlìtì, ó yá gbàgbé kò jẹ́ nìtàn. Bọ́mọdé ò bá rọ̀bá, ó ṣàdẹ̀ máa bá tàn. Àṣírí sítórì ń bẹ lọ́wọ́ wa, ẹ jẹ́ lọ béèrè ìtàn. Fìrìgbò sílẹ̀kùn, ẹ jẹ́ kó yé wa. Ẹni di kọ́kọ́rọ́ mú ọwọ́ ẹ ló wà. Owó ni mo san, mi.
Mi ò jẹ́ gbèsè. Ẹ fún mi ní story, mi ò jẹ́ gbèsè. Story tó máa gbà, story tó máa fẹ́, story tí gbogbo ayé máa wò, mi ò jẹ́ gbèsè. Iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá. Àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ, àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ. Bàbá ọ̀lẹ, àríṣẹ́ má ṣe bàbá ọ̀lẹ. Dìmítì. Ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí. Ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ọ̀rọ̀ tó wà níkàlẹ̀ yìí o, ẹ má lọ gbà bí ẹni gbàgbà ọtí. Káfíṣu jẹ́pọ̀ káfípo jẹ́ṣu. Káfíṣu jẹ́pọ̀ káfípo jẹ́ṣu. Àṣà tí yóò ṣòun ló ṣe kókó. A ó para wa láyò. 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 Oníkẹ́tò láwa. Àníkẹ́tò láwa. À ń gbowó ìta.